Ìyẹn ò sínú ọkọ̀.
Àyẹ̀wò ni ò sínú ọkọ̀.
Ẹgbẹ́ yìí Lẹ rí ní olówó lẹ̀tẹ̀ lọ torí bọ̀.
Ìṣe ń di ilé olòṣì ní nítorí bọ̀, ṣé ilé olòṣì ní nítorí bọ̀?
Ẹ̀yin ò ṣe torí bọ̀ ní olòṣì.
Àìrọ̀.
Ẹ wo ọ̀rẹ́ mi kan tí ń bẹ ń bí. Ẹ kọ́ ló ń dáríjì mi.
Àmì Ọlọ́run.
Tí mo ṣe láńkúláńkú bàjẹ́ sẹ́ ń dùn báyìí.
Ó yé mi.
Ṣe ó tiẹ̀ ló fẹ́ sòkù, ó ní mò ń sọ fún yín pé Pàtí wà o.
Èmi kọ́. Ẹ wọ́n pọ̀ rẹ̀ yín ni Aláàjì.
Ó ló fẹ́ sòkù bọ́lá àbí bàbá wọn.
Ọlọ́run ṣàánú.
Ọmọkùnrin náà, ẹsẹ̀ méjèèjì ní dùn, ó sì fẹ́ràn wàhálà.
Ó fẹ́ràn wàhálà, wàhálà rọ̀ lọ́rùn.
Ebi rulé àwọn ẹ̀ lọ ẹ̀kẹ́ ẹ lọ.
Kí ni kí n lọ sí ń bẹ, Aláàjì?
Ẹ lọ dìbejì mbẹ ni.
Ṣé mo fẹ́ lọ máa fa wàhálà ń bẹ̀ ni?
Ẹ láyé wàhálà bá yọ.
Láì Pọ́tébù.
Láyé wàhálà bá yọ. Tó ẹ fúnni ọ̀fẹ́ yẹn kẹ́ kí gbogbo ara lè káàbọ̀ tó lọ́lí màmá lẹ́ẹ̀kan sí i, a kí yín pé ẹ káàbọ̀ sí orí ètò yìí.
Akí màmá. Bẹ́ẹ̀ ni, akí
A kí yín pé ẹ kú àmójúbà wa lórí ètò yìí.
Akí wọn.
Ojú òní tì yín.
Àmì o.
Bákan náà, ẹ kí àwọn èèyàn tán kí n tó sọ bákan náà.
Alhaji Quadri Hamzat.
Ẹ mọ̀ kí èmi sọ̀rọ̀ náà fi ń kíyàn ni.
Alhaji Quadri Hamzat.
Mo fẹ́ lọ tọ̀, ibo ni kíní?
Ẹ lọ tọ̀.
Ibo ni kíní?
Sorúkọ yín ti yí padà.
Ó ti yí padà kàkó yẹn lè fẹ́ gbọ́.
Kí ló yí kí ibo? Ok, tó bá yí padà, mo tún mọ tó yí sí. Ṣé kí n pè já?
Ẹ tó mọ tó yí sí.
Mo mọ tó yí sí.
Wọ́n ṣe fún mi yẹn lé ní ìsì tí ì sọ fẹ́ nìkankan.
Ẹbí bọ̀yì tó ti wà lẹ̀, ṣe pè já?
Ah, ẹ mọ̀ fàjà, tẹ bá ní ẹ pè já gbígbẹ fẹ́ fàjà ni.
Torí tẹ bá ní Torí tí n bá sọ pé mo pè tẹ bá lẹ̀ jẹ́ yẹn, màá pè tẹ èyí tẹ́ ẹ fẹ́ gbọ́ gangan ni màá wá pè.
Nígbà náà bẹ́ẹ̀ ti ṣe ń pè mí, mò ń jẹ́ o, yẹ́sà yẹ́sà yẹ́sà, mò ń jẹ́ o.
Kánípẹ̀ dáhùn ni màá kàn sọ pé Aláàjì ọlọ́ọ̀lẹ̀ ni. Kánípẹ̀ dáhùn ni mo sọ o, mi ì tí pè yín o.
Ẹ ti yẹ̀yẹ́ mi náà.
Mi mo sọ pé kánípẹ̀ dáhùn sẹ́yìn ò dáhùn ni.
Ìdáhùn náà.
Ẹ bẹ́ẹ̀ ti padà dáhùn.
Ìdáhùn.
A kí gbogbo lé o.
Ah, sorry, mo fẹ́ lé mi nìyẹn.
À ń kí gbogbo lé ni. Tí n bá sọ pé mo kí gbogbo lé sẹ ní ó ṣe jẹ́ mi nìkan.
Ọ̀dà náà, òṣùpá síbẹ̀síbẹ̀ ọba kí gbogbo lé.
Kò sí wàhálà. Ẹ á kí gbogbo lé lóko lẹ́yìn òdì pátápátá. Gbogbo àwọn ìyá ìyá, gbogbo àwọn bàbá bàbá ni mo fi àsìkò yìí ni mo fi ń kí wípé ǹjẹ́ àárọ̀ ni o, ẹ káàárọ̀, ìjọ sàn ló bá yín, ẹ káàsán, ǹjẹ́ àṣálẹ́ ni, ẹ mà ká alẹ́ o. Ní gbogbo ibikíbi tẹ́ ti ń gbọ́ mi, gbogbo ibikíbi tẹ́ ti ń wò mí, lágbára Elédùmarè, ojú yín ò ní fọ́, etí yín ò ní di o. Gbogbo ohun tẹ́ bá dáwọ́lé á yọrí sí rere. A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó jẹ́ wípé ìfẹ́ QH Radio
tí wọ́n nífẹ̀ẹ́ Ọlọ́run lára wa.
Tí wọ́n wo tọlọ́hun, tọ́dẹ̀ ń ti tọ́ntì torí tọlọ́hun, tọ́dẹ̀ ń ṣe tọ́lọ́hun rán wọn sí wa.
A dúpẹ́ gan lọ́wọ́ wọn.
Ọ̀rẹ́ tẹ́ mọ̀ pẹ́lú mi ní agídí, Aláàjì.
A kò lágídí.
Ẹlòmíì Ọlọ́run á ràn òun alágídí inú.
Ah, irọ́ díje bá ẹ bá rántí ọ̀rọ̀ kan tá a sọ́njò ní àní tá a bá rí ẹni tó láwọn kò fún yẹn lówó rí.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀rí kí mo sọ́njò ní, mo ní ẹ má jẹ́ ká tún po onítọ̀hún láwọn.
Òótọ́ ni ná.
Ẹ jẹ́ àkàkún pé Ọlọ́run ò ràn ní ṣé tọ́lọ́run bá ràn ó máa jíṣẹ́. DJ Babji.
Bàbá.
Ṣé ẹ rántí ìtàn kan tí mo sọ, ìtàn oníbàárà kan tí mo sọ ń jò ní? Oníbàárà tí mo sọ fún pé bàbá olówó kan drive lọ. Ó dẹ̀ gba ẹgbẹ́ rẹ̀. Ìgbà tó dẹ́gbẹ́ tó park, ó wá fún oníbàárà yẹn lówó fáǹfààní àwọn tó wáyé pé kò gbọ́ rí. Ó fún oníbàárà yẹn lówó pé kó gba owó yìí. Ìgbà tó gba owó yẹn lọ́wọ́ ẹ̀, bàbá olówó yẹn wá fún ní káàdì pé yàtọ̀ fowó tó ń fún ẹ lénìí, anytime tó bá tó nídìí mi, Pè mí lórí aago.
Pè mí.
Oníbàárà bá ní, à, Ọlọ́run ní jẹ́ kó ń rí nǹkan tí òun ò fi pè yín o. Tẹ́ ẹ bá nídìí mi, ẹ wá, ẹ tó wá bá mi bí ni.
Lọ́dà.
Ẹni pọ̀rọ̀ yẹn sá sọmọ o. Ṣùgbọ́n tó oníbàárà fẹ́ fàyọ ni pé tọ́lọ́ ń bá sì kọ́ pé oore mi kù lọ́wọ́ yín, ibi tí mo jókòó sí, ẹ̀yin lẹ́ẹ̀tọ́ padà wá fún mi ń bí.
Yín. Bí.
Ó tako làákàyè, ṣùgbọ́n òótọ́ ọ̀rọ̀ ló sọ yẹn.
Òótọ́ ọ̀rọ̀ wà ń bẹ̀.
Ìyẹn ni pé ẹni Ọlọ́run bá rán
Ní ṣe ni lóore.
Olóhùn ṣe ní lóore. Tọ́lọ́run bá dẹ̀ rán yàn, tó bá jẹ́ pọ́lọ́run ló rán, ó bá jíṣẹ́.
Ọ̀dà.
Alórí ọ̀fẹ́ yẹn náà ká fi kí ìyá yèyé Atáyé ṣe.
Yèyé Atáyé ṣe.
Mi ìfẹ́ sọ pé ìyá Atáyé ṣe.
Ìrọ̀ yèyé Atáyé ṣe.
Ká kí yèyé Atáyé ṣe pé wọ́n káàbọ̀.
Yèyé Atáyé ṣe.
Bẹ́ẹ̀ ni, a kí yèyé Atáyé ṣe pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí. Then bákan náà, ká dúpẹ́ lọ́wọ́ yèyé Abọ́bàṣèlú.
Abọ́bàṣẹ̀lú.
Àwọn náà ti dá sí ọ̀rọ̀ ti Prime Boy. Mo máa ń sọ fún yín pé kò sówó kékeré.
Bẹ́ẹ̀ni, kò sówó tó kéré.
Wọ́n gbìyànjú.
A dúpẹ́ lọ́wọ́ wọn.
Yèyé Abọ́bàṣèlú.
A dúpẹ́ lọ́wọ́ yín o.
A dúpẹ́ gan báyìí báyìí báyìí.
A dúpẹ́ o.
A dẹ̀ mọ̀ pé any moment náà Yèyé Atáyé ṣe calculation tí wọ́n ti ẹ̀ pọ̀ torí nǹkan tó fẹ́ ṣe pọ̀, wọ́n list gbogbo tó fẹ́ ṣe, ó pọ̀ rẹpẹtẹ. Àdèmọ̀ pé lágbára Ọlọ́run, any moment. So but adúpẹ́ lọ́wọ́ Yèyé Abọ́bàṣèlú.
Adúpẹ́ o, adúpẹ́ lọ́wọ́ wọn.
Wòlíì Abímbọ́lá Oguns pé wọ́n ṣeun, wọ́n kú support lórí.
Màmá. Adúpẹ́ lọ́wọ́ wọn. Adúpẹ́ lọ́wọ́ wọn. Alhaji Quadri Hamzat àti dórí ètò àti gbé àti dé gbàgàdé. Balógun Abájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J.
Ẹ ń parí.
Ẹ má sọ pé mo rò bẹ́ẹ̀ tún fẹ́ sọ pé ṣé mi mò ń jẹ́ bẹ́ẹ̀.
Ààyè rẹ̀ mo jẹ́ ti mọ̀ pé àná ni mo mọ̀, ó tún wá lè di next week mọ́ mọ́ tó ń jẹ́ bẹ́ẹ̀ mọ́, but for now.
Mo kí ìyá dáadáa, ìyá rere, ìyá lálùbáríkà, ìyá tó jẹ́ wípé yeye ọmọ báyìí tó bá ti gbẹ́kún ọmọ ẹ̀, ó máa ń ta sí wèrè ni.
Kí tàti wèrè.
Mo kí ìyá àbèjì, mo kí Lolicious Ginger Lolly Mama, mo kí ìyá olóyè rẹpẹtẹ, mo kí God sent, ìyá rere, mother of nation ti QH Radio, mo kí wọn.
Ṣé ẹ ti fi godmother sí orúkọ tuntun tó ṣẹ̀ wọlé?
Mo wá kí Mo wá kó lẹ̀ tán.
Godmother.
Mo fi Mo kó lẹ̀ pátápátá, godmother.
Ẹ gbé godmother yẹn.
Mo kí wọn pé wọ́n kú dédé àsìkò yìí.
Lẹ́ẹ̀kan sí wòlíì Abímbọ́lá Oguns, a kí wọn káàbọ̀ sórí ètò.
A kí wọn o, a kí wọn.
Wòlíì Abímbọ́lá Oguns.
A kí wọn.
Yèyé Abọ́bàṣèlú.
Bẹ́ẹ̀ ni.
Adẹ̀tọ̀ kí yín pé ẹ ṣeun gan-an o.
Ẹ ṣeun gan, ẹ ṣe, adúpẹ́ o.
Bá a ṣe ń kí yín pé ẹ ṣeun náà la tó ń kí yín pé ẹ káàbọ̀ sórí ètò.
Àrọ́wọ́ yín. Mo wá fi àsìkò yìí náà mo fi ń kí.
Ẹ má kí mi, má kí mi, kò ní.
Ẹ̀yin kọ́ mo fẹ́ kí àlàyé mi, mo ti kí yín already.
Mo ṣe bẹ́ẹ̀ mi lè fẹ́ kí mi.
Ah, mo fẹ́ kí gbogbo àwọn ìyá tó jẹ́ wípé abiyamọ tòótọ́ ni wọ́n.
Ẹ bá dẹ̀ ṣe ń kí wọn, ìyẹn náà láti máa kí wọn káàbọ̀ sórí ètò.
A kí gbogbo àwọn abiyamọ tó jẹ́ wípé.
Márèmí Àjàsòrò.
Ah!
Mọ̀mọ́ Èkìtì, èmi ọmọ help yín.
Bẹ́ẹ̀
N bá ti ń jù sí yín, ẹ máa sọ.
Bẹ́ẹ̀ ni.
Hey, kápẹ́ yẹn kápẹ́ bẹ́ẹ̀ ni, ẹ sọ pé bẹ́ẹ̀ ni.
A kí wọn. Bẹ́ẹ̀ ni.
Akíyá Èkìtì.
Akíyé Èkìtì.
Mọ́rèmí Àjàsòrò.
Abiyamọ tòótọ́ ni wọ́n.
Mọ́rèmí Àjàsòrò.
Abiyamọ tòótọ́ ni wọ́n.
Mọ̀mọ́ Èkìtì.
Àwọn nìyẹn o.
Ok, ẹ ti bá wọn dáhùn.
A kí wọn.
Ẹ ti bá yé Èkìtì dáhùn sí.
Bẹ́ẹ̀ ni.
Senior prophetess Mama J.
Ìyá tòótọ́, àwọn ìyá, àwọn abiyamọ nu.
Senior prophetess Mama J.
Màjè, akí màmá, ẹ káàbọ̀.
Mrs Ọmọtọ́lá Ọláríwájú.
Abiyamọ tòótọ́ nìyẹn, àwọn abiyamọ nìyẹn, akíyín pẹ̀kú lé o.
Mrs Taiwo Ìyálọ́jà wa láti Republic of Ireland.
Láti Republic, abiyamọ tòótọ́ nìyẹn tí kì í ṣe abiyagba, ẹ káàbọ̀ sórí ètò.
Ireland. Ẹ má parọ́, ẹlẹ́gbọ̀n àgbà náà ti wọlé.
Ah!
Sábíàmọ́ ni wọ́n.
Abiyamọ ni wọ́n o, abiyamọ lẹ́lẹ́gbọ̀n àgbà o.
Ibi ẹni tọ́ọ̀gì ni wọ́n ni.
Tọ́ọ̀gì ni wọ́n, ìyẹn ò tí ì padà.
Ìyẹn ò mí pé wọ́n sábíamọ.
Ìyẹn ò mí sẹ́mọ̀.
Ọ̀tọ̀ lábíàmọ́ pé tọ́ọ̀gì náà sàn bímọ.
lọ́jọ́ Bẹ́ẹ̀ ni, lọ́jọ́ kìíní àná tó kọ wèrè la fi ń wo wèrè. Ọmọ tó bá ṣe wá náà ni, tó bá jẹ́ pé ó gbọ́wọ́ líle wá, ẹ̀gbọ́n àdúgbò wọ́n á fún ẹ ọwọ́ líle lọ́ máa fi mú ẹ. Bó bá jẹ́ ọwọ́ ẹ̀rọ ni wọ́n mọ̀ bọ́. Abiyamọ tòótọ́ làwọn náà, torí bàbá dáadáa ni wọ́n, bàbá dáadáa òun ni wọ́n. Akínyìn o.
Àǹtí Mọ̀dínà dá wàhálà kan lẹ̀ o.
Kí ló sọ?
Olúọdẹ of QH Radio.
Kí ló Olúọdẹ tó sọ?
Wọ́n ní àwọn bínú sí ẹni tó fún Lọ́lí Màmá ní godmother o.
Kí ló dé?
Bẹ́ẹ̀ ṣe ṣe hàlẹ́ mi náà ṣe ṣe.
Kí ló dé?
Àǹtí Mọ̀dínà ní àwọn bínú sí òǹtọ̀ òun o. Wọ́n náà sì fẹ́ fi orí ọ̀fẹ́ àti àsìkò yìí sọ fún ẹni tó fún Lọ́lí Màmá ní ẹni tó fún Lọ́lí Màmá ní godmother. Wọ́n ní kán wá ọkọ̀ míì tí wọ́n fún wọn. Wọ́n ní ṣé àgbàgbé pé lẹ́ẹ̀kan náà orúkọ méjì làwọn submit lẹ́ẹ̀kan náà.
Bẹ́ẹ̀ ni. Làwọn sọ. Bẹ́ẹ̀ ni.
Wọ́n làwọn fi Rich Lọ́lí Mama sílẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Àwọn náà dẹ̀ fi godmother yẹn sílẹ̀. Wọ́n wá ní godmother yẹn gan, àwọn tó ti personalize ẹ̀ pé godmother tàwọn.
Tàwọn.
Ibi ẹ̀ṣẹ̀ àwọn àpárọ̀ nìyẹn.
Ẹ wọ́n.
Irọ́, godmother wa ni wọ́n.
Ní ẹ godmother gbogbo wa.
Àtàwọn lóòótọ́, ẹni tó fi godmother lẹ̀, ó lè padà lọ múrúkọ mi wá o, ṣùgbọ́n bí táǹtì mọ́ọ̀dì náà ti bàjẹ́ níbi tó ti ní godmother tàwọn ni wọ́n.
Godmother gbogbo wa ni.
Wọ́n jẹ́ Godmother everybody ni.
Everybody, gbogbo ilé.
Olúọdẹ QH Radio, ṣe ẹgbọ́n tá a sọ báyìí?
Olúọdẹ.
Tó sànù wa.
Màmá abiyamọ tòótọ́.
Mrs. Abraham lọ.
Àwọn tó Stage kan tó wà tó jẹ́ pé àwọn ó yẹ ká tún gbé àwọn sí, torí abiyamọ tí wọ́n mọ lọ, ó mọ lọ.
Abiyamọ tòótọ́ làwọn.
Màmá, ẹ káàbọ̀, ẹ káàbọ̀ sórí ètò.
Mrs Margaret Agboola, grandma wa láti UK.
Abiyamọ tòótọ́ làwọn náà.
Àwọn náà ti wọlé báyìí.
Abiyamọ tòótọ́ ni wọ́n.
Bá a ṣe ń sọ̀rọ̀ yìí.
Abiyamọ tòótọ́ ni wọ́n.
Olórí ayé kò tó ń kọ.
Ah!
Ah, kí ló tẹ́ pariwo?
Alhaji.
Ọkùnrin lẹ̀ ń ké sí.
Alhaji.
Ọkùnrin lẹ̀ ń ké sí. Ó ti tó, ẹnu ro mí.
Alhaji.
Ẹnu ro mí.
Mo pè yín ni.
Ẹ má pè mí mọ́.
Àmọ́ yín yín ni.
Ẹ má yìn mí mọ́.
Ah, abiyamọ tòótọ́ ni wọ́n. Gẹ́gẹ́ bíi little thing tí mo gbọ́
látọ̀dọ̀ ọkọ wọn.
Látọ̀dọ̀ ọkọ wọn, láti ẹnu yín náà, ìdẹ́sẹ̀ pé sọ́dàrẹ́tì náà lórí ètò.
Tọkọ sọ náà lèmi náà gbé jáde.
Tó jẹ́ wípé
Ẹ wò, tí ì bá fi lè sọ̀rọ̀ ìyàwó ẹ̀ ní gbangba pé ìyẹn dáadáa ni.
ní gbangba sẹ́mọ̀
Ẹ bẹ́ẹ̀ nípa sọ̀rọ̀ kan ní àná ta ní àìmọye obìnrin tàbí ọkùnrin ló jẹ́ pé yọ́ yẹ̀yẹ́ olúwa ẹ̀ ní gbangba, àwa máa bẹ̀bẹ̀ ní kọ̀rọ̀.
Tó dẹ̀ jẹ́ wípé bẹ́ẹ̀ ni
Tó ti yé yín?
Bẹ́ẹ̀ ni.
Ẹni tó yẹ̀yẹ́ yẹn ní kọ̀rọ̀ ṣùgbọ́n tó ń ṣe dáadáa ní gbangba, ó sì better.
Ó sì better.
Ṣùgbọ́n ẹni tó yẹ̀yẹ́ rẹ̀ ní gbangba, bàbá kan sọ̀rọ̀ lára àwọn tó máa ń ṣe lecture. Bàbá yẹn ní ìwọ tó jóbi, má máa fẹnu bà, ẹ rántí ọ̀rọ̀ tí mò ń sọ yìí sìn, má máa fẹnu bà ẹni tó jẹ́ ọkọ ẹ̀, má máa fẹnu bà lórúkọ jẹ́ ń ta. Ọkọ òde ní mọ̀ kó o ti fẹnu bà òun jẹ́.
mọ̀ Òótọ́ ni, òótọ́ ni.
Gbogbo bí tọkọ bá wá rìn sí, wọ́n máa wá yín mú sí Wọn ò dẹ̀ ní mọ̀ pé wọ́n la láì dáa.
Wọ́n máa yín mú. Bẹ́ẹ̀ ni.
Ìwọ ti máa fẹnu finish ẹ̀ nígboro.
Nígboro.
Tó bá dẹ̀ tó padà wá, o tún padà bọ̀ wá bá ń lé.
Bẹ́ẹ̀ ni.
O tún padà bọ̀ wá gbọ́ pẹ́.
Bẹ́ẹ̀ ni.
So wọ́n nírú nǹkan yẹn náà pé tó bá ṣe.
Abiyamọ tòótọ́ ni ìyàwó ẹlẹ́gbọ̀n àgbà.
Ẹlẹ́gbọ̀n àgbà, ok.
Abiyamọ tòótọ́.
Mrs ọmọ wa ń kọ́ láti UK.
Ah!
Ah, náà gbogbo ẹ̀.
Ẹ ṣe rí àwọn orúkọ tẹ̀ ń dá yẹn, ó ń surprise pé ṣé nǹkan míì tún wà tá a tún lè pè kọjá abiyamọ tí kì í ṣàbíàgbà.
Alájà Dàúdù ńkọ́?
Ah, mọ̀mọ́ ni mọ̀mọ́ wa.
Alájà Dàúdù, ìyá àdínní.
Ìyá àdínní, abiyamọ in general làwọn, abiyamọ in general.
Mrs Adébùkọ́lá láti Canada ńkọ́?
Abiyamọ ni wọ́n.
Lóòótọ́?
Bẹ́ẹ̀ ni.
Bá ṣe wọlé sórí ètò láàkí wọn.
Abiyamọ ni wọ́n.
Mr Moses nǹkan, D1.
Ah!
Ẹ̀gbọ́n D1 láti France.
Ṣe ra wọn, abiyamọ ni wọ́n, wọn ò dẹ̀ fẹ́ kí ìkọ̀kan ṣe ọmọ.
Ok, ó kọ́ mi tó ti wọlé.
Orúkọ wo?
Ìyá Mohbad nǹkan?
Táwọn lọ wọlé ń sìn.
Wọn à wọlé sórí ètò tí wọn. Mo kàn rántí pé abiyamọ, abiyamọ lẹ̀ ń ká. Lára àwọn abiyamọ tá a dẹ̀ ní in the world, ẹnìkan mo kàn rántí wọn.
Abia Abia làwọ̀.
Abia Umaya.
Tẹ
Yàrá Abia Umaya.
Tí abia yẹn tó bá ń bíá, wọn á dúró bọ̀, tó bá wá yá tí ò bíá mọ́, wọn á ya. Abia làwọn, wọn kì í ṣe abiyamọ.
Ìyálòde ńkọ́?
Ah, èwo ń bẹ?
Mrs Antonia.
Iye.
Mrs Antonia.
Ah!
Ìyálòde QH Radio.
Ah!
Ẹ̀ ń pariwo.
Abiyamọ tòótọ́ ni wọ́n.
Ok, yẹn tún ní tòótọ́.
Ó tún ní tòótọ́ nínú, tòótọ́ tó dẹ̀ wà mẹ́ẹ̀ ni wípé
Abiyamọ kan wà tó ipò ní ọ̀rọ̀ ni.
Abiyamọ onírọ́ wà.
Ok, ó ti yé mi.
Pretender abiyamọ wà.
Ó ti yé mi.
Àmọ́ abiyamọ tòótọ́ làwọn eléyìí.
Ó ti yé mi.
Ó ti yé yín.
Mọ́mí wa Mrs Florence Oyebanjo, màmá ní Canaanland ní Nàìjíríà nǹkan?
Ah, mo ti fún yàn kan ní abiyamọ general, abiyamọ báwo ni
At intercontinental àbí?
Abiyamọ international.
Abiyamọ hahaha.
Abia sẹ́rí.
Ẹ lábíamọ.
Abiyamọ tiwọn, abiyamọ tiwọn Ó sì ń pọnmọ.
Ó sì ń pọnmọ dì sìn.
Abiyamọ lókì ni wọn, torí ẹ má believe pé wọn ò wò yín.
Wọ́n ń wò yín o.
Wọ́n dẹ̀ ń wò yín. Ntọ́dẹ̀ fẹ́ ṣe, inú wọn ló wà.
Ìyá dáadáa ni wọ́n.
Ìyá dáadáa.
Grandma ni wọ́n.
Bẹ́ẹ̀ ni.
Tó lọ́lí màmá ńkọ́? Mo ní mò ń sọ̀rọ̀ nípa pé mother general ńkọ́, matron wa ńkọ́?
Aláàjì ń gbàtẹ́ pèèyàn ní mother general, ṣe rí màmá, mo fẹ́ dá Ẹ ṣe rí, mo fẹ́ dá ọ̀ràn kan sí màmá lọ́rùn.
Wọ́n lè mọ̀ jáde amọ́wájú yín. Ah, ẹ sábà kan microphone.
Mi ì tiẹ̀ kọ́.
Ṣé ẹ mọ yẹn ń ta ní ìsìnkú tí wọ́n?
Mi ì kan microphone yìí tí mo fẹ́, ọ̀ràn tí mo fẹ́ dá, ibi tí màmá jábí amọ̀dé ni mo fẹ́ di ni mo fẹ́ fún èèyàn mẹ́ta lóyún lẹ́ẹ̀kan náà.
Àyà mi padà wá gbowó àtọmọ, àyà mi padà wá gbowó àtọmọ.
Kẹ́lẹ́ bá mọ̀ pé màmá abiyamọ tiwọn ọ̀já àbọ̀já 100 years, 100 years ní ti ọkọjá 100 gan, abiyamọ àbọ̀já 1 million years.
Yèyé Ṣe ń kọ́ ìyáàfin Monique Akínpẹ̀lú.
Òun lọkàn mi ṣe balẹ̀ ṣẹ́rí mother in general àti.
Mo ti ẹ rí i pé nígbà tí a dákọ̀ yèyé àtayé ṣe, bá a ṣe dákọ̀ ìyáàfin Monique Akínpẹ̀lú, Ẹ ń bà nǹkan jẹ́, ẹ má máa bó kọjá fún mi.
Akínpẹ̀lú. Ẹ mo ti ní kẹ́ béèrè lọ́wọ́ wọn pé báwo lọ ṣe ń pe orúkọ yẹn ní international.
Mo ti bi wọ́n. Wọ́n ní wọ́n lè ń pa fún mi.
Àwọn ò lè Akínpẹ̀lú.
Ǹjẹ́ ẹ mọ táyé kò tó sọ?
Kí láyé kò tó sọ?
Bẹ́ẹ̀ ṣe pé wọ́n á ní à wọ́n ní multimedia.
Abiyamọ.
Abiyamọ ni multimedia.
Multimedia abiyamọ làwọn.
Ah, tó adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
A dúpẹ́ lọ́wọ́ àwọn ìyá wa. A dúpẹ́ lọ́wọ́ bàbá náà.
Ẹ rí pé báwọn yẹn ṣe wọlé, ẹ rí pé àwọn ṣe ẹlẹ́yìn tó wáyé pé ń wò wá lórí YouTube, tẹ́ bá padà wo program yìí, a ti máa ń repeat ẹ̀ fún yín tipẹ́ wípé gbogbo àwọn orúkọ tẹ́rí tá à ń pè yẹn, òun làwọn tó jẹ́ pé bá a ṣe ń ṣètò lọ́wọ́ lórí rédíò, wọ́n ń gbọ́ wa lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni. Wọ́n ń gbọ́ wa lọ́wọ́ lọ́wọ́.
Mr. Seun látàgègè ńkọ́?
Ah, abiyamọ làwọn náà o, ẹ má jẹ́ àpárọ̀ o. Ṣé rí abiyamọ tí wọ́n ó tún wá ní abiyamọ tó ní action nínú ni.
Abiyamọ tó láction ní.
Instantly, instantly, bó bá ṣe wọ́n máa fún ẹ. Àwọn àti
Àti mọ̀dínà nǹkan yìí, àwọn boys.
Hey!
Ẹ ń pariwo jù.
Abiyamọ tí wọ́n olúọdẹ, back to back lọ́ máa fún ẹ. Àti mọ̀dínà, abiyamọ tí wọ́n ó tún wá lọ jẹ́ pé sẹ́mọ̀ àti tọ́ obìnrin.
Boys Boys ni wọ́n tó wá
Bọ́dọ̀ òun ló fẹ́ sọ pé abiyamọ tí wọn kẹ́lẹ́ bá mọ́bi tó yẹ abiyamọ original dé, boys làwọn face. Sọ pé tó bá tiẹ̀ sí ń tóbìnrin, ó sì máa àwọn eléyìí àtẹ̀ṣẹ́ àti gbogbo ẹ̀, tó bá dẹ̀ tún fẹ́ pamper, wọn á tún pamper ẹ̀.
gbogbo ẹ̀ náà Mr. Kọ́láwọlé Ṣítù nǹkan? láti UK.
Bàbá abiyamọ ni Abiyamọ ni bàbá.
Abiyamọ ni wọ́n.
Abiyamọ ni wọ́n.
Ẹ Grandma Busari nǹkan láti Canada?
Láti Canada.
Bá ṣe ń wọlé là ń tó yẹn o.
Abiyamọ ni màmá.
Abiyamọ.
Abiyamọ tòótọ́ ni màmá, kò sí rọ́ńbẹ́.
Àǹtí Yétúndé láti Badagry.
Láti Badagry, abiyamọ ni wọ́n.
Mr. Adéwùmí láti Amẹ́ríkà ńkọ́?
Ah, láti Amẹ́ríkà, abiyamọ làwọn náà.
Mr. Adéwùmí.
Torí wọn ò fìgbà kọ̀ọ̀kan fi àwọn ọmọ wọn lẹ̀.
Àtọ̀ wọn sì fi rédíò lẹ̀.
Wọn ò dẹ̀ fi rédíò lẹ̀.
Ẹ pé rédíò gan náà bíi baby everybody ni. Baby gan ni QH radio.
Bẹ́ẹ̀ ni, abiyamọ ni wọ́n.
Àǹtí Fadékẹ́ ńkọ́?
Abiyamọ tí wọ́n máa ń wà so emotional. Abiyamọ.
Ẹ rábìamọ tí wọ́n yẹn, ó tó yàtọ̀.
Ó yàtọ̀.
Ẹ
Ẹgbẹ́ mi ò pariwo.
Mo rí pé ẹ pariwo. Ẹ mọ bí tábìamọ tí wọ́n wà.
Abiyamọ emotional làwọn.
Tó bá ti pè ọgbọ́n, mo kàn ní kí n kí yín ni o.
No.
Èmi ò ní kankan tí mo fẹ́ sọ o, mo kàn ní kí n kí yín ni o. Ṣé báyìí kẹ́ dágbé kẹ́ sì kọ́ ti fóònù ni? Ètò ẹ̀kẹ́ gbọ́n ni pé ṣùgbọ́n tẹ́ni ká dá sí lónìí, òun ni pé wọ́n bá bẹ̀rẹ̀ ọ̀rọ̀, ó lè jẹ́ ìṣẹ́jú 10 wọn lò, àmọ́ tí wọ́n bá kọ́kọ́ wọlé, wọ́n á ní mo kàn ní kí yín ni o, mi ì sọ kankan o. Kódà bá tún ṣe ń sọ̀rọ̀, wọ́n tún fi message ránṣẹ́ sí Lọ́lí Mama. Wọ́n ní, "Lọ́lí Mama, thank you o, a dúpẹ́ lọ́wọ́ yín o, Lọ́lí Mama o."
Màmá.
So lady kan, ọmọ jagun kọ́ láti Libya.
Ọmọ jagun, ọ̀dájú abiyamọ lòún fẹ́ yà, àmọ́ abiyamọ ni o, abiyamọ ni o, bọ̀tọ̀ ọ̀dájú abiyamọ ló fẹ́ yà.
Torí pé lọ́kọ̀ rámọ́tà ibẹ̀ ẹ ti gbẹ̀san.
Mi ìgbẹ́sán, abiyamọ ní bọ̀, ọ̀dájú abiyamọ ní, ọ̀dájú abiyamọ ní.
Ọmọ jagun láti
Ọmọ jagun ní láti Libya.
Mo mọ̀ pé ẹ̀san ọkọ rámọ́tà lè gbà yẹn. Ah, tó mo kí gbogbo ilé QH Radio, Sweet Lolly Mama. Ah, ẹ rí i pé wòlíì Abímbọ́lá Oguns,
Màmá.
Yèyé Abọ́baṣèlú.
Bẹ́ẹ̀ ni.
Mo rò pé wọ́n ṣe wọlé, ṣe é pa dúpẹ́ lọ́wọ́ wọn tẹ́lẹ̀ Ni pé tó adúpẹ́ lọ́wọ́ wọn tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni. Adúpẹ́, adúpẹ́. Abiyamọ náà dẹ̀ làwọn náà.
Bí wòlíì Abímbọ́lá Oguns bí wọ́n ṣe wá wọlé sìn, wọ́n wá ní kí Lọ́lí Mama o, wọ́n náà kí Sweet Lọ́lí Mama, wọ́n náà dẹ̀ kí yèyé Atáyé ṣe.
Mama. Yèyé Atáyé ṣe.
Wọ́n ní pàápàá jùlọ àwọn dúpẹ́ lọ Lọ́lí Mama fún support tí wọ́n ṣe fún wa lórí Prime Boy.
Àdúpẹ́.
So adẹ̀ tó wá dúpẹ́ lọ́wọ́ tiwọn náà pé àwọn náà tó ṣeun o.
Àdúpẹ́ lọ́wọ́ àwọn náà o. Ẹ ṣé o, màmá.
Ìyẹn yèyé Abọ́baṣèlú, àwọn náà ti support Lórí ọ̀rọ̀ tí Prime Boy tá a sọ lọ.
Àdúpẹ́, àdúpẹ́.
Wọ́n dẹ̀ tún ní àwọn tó ti support lórí ọ̀rọ̀ tí award Lọ́lí Mama.
Àdúpẹ́ lọ́wọ́ wọn o.
Ẹ káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí Wòlíì Abímbọ́lá Oguns.
Ẹ káàbọ̀ màmá. Ẹ káàbọ̀.
Ta la tó wá fẹ́ béèrè pé ṣé àbíṣàbíamọ ni wọ́n báyìí o?
Aláàjì, ẹ má yẹ ká gbòpò lọlé olóró.
Àgbè.
Ṣé rí gbogbo àwọn ìyá àti àwọn bàbá tí wọ́n wà ní QH rí? Aláàjì, ẹ má yẹ ká gbòpò lọlé olóró.
Ọkọ̀ ìlẹ̀kẹ́ sí.
Ṣé rí gbogbo àwọn ìyá àti àwọn bàbá tí wọ́n wà ní QH Radio, àbíamọ ní gbogbo wọn pátá. Ẹ kò fi gbogbo ẹ̀ sínú bracket ni. Gbogbo wọn abiyamọ tòótọ́, abiyamọ alálùbáríkà, abiyamọ tí ò ń jẹ́ kíyà jẹ ọmọ ní gbogbo wọn. Kí nìdí? Ṣé ẹ sì rí i pé látìgbà táwọn bloggers ti ń drag ara wọn, lágbájá jẹ lágbájá lówó, lágbájá lu jìbìtì, lágbájá ṣe kíní kan, ǹjẹ́ ẹ gbọ́ kí wọ́n porúkọ QH síbẹ̀ pé QH Radio member ó lọ lu jìbìtì ní platform kan, àbí QH Radio member ó lọ dọ́gbọ́n gbowó lọ́wọ́ ẹnìkan platform kan?
Abiyamọ Abiyamọ ni wọ́n lò.
Orí kò lè ever ṣẹlẹ̀ torí pé àwọn abiyamọ alálùbáríkà làwọn abiyamọ táwa ní ní QH Radio. Tá a bá níṣòro ń bí, àwọn ló ń bá wa gbọ́ ìṣòro wa.
Fúnra wa.
Wọ́n ti tó tán, wọ́n dẹ̀ ti wà lókè.
A kì í lọ síta.
Irọ́.
A kì í lọ ta.
Bó ṣe jẹ́ ní Aláàjì.
Inú ilé la ti yanjú ẹlẹ́gbàgbà gan pé ẹlẹ́gbàgbà gan bá ti jẹ́ tọ́ọ̀gì tó gan sì tún jẹ́ pé Ebe yìí náà sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan.
Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀.
Èmi àti yín jọ sọ bẹ́ẹ̀ ni n tẹ́ ẹ sọ lẹ́ẹ̀kan.
Ẹlẹ́gbọ̀n àgbà ti sọ̀rọ̀, wọ́n ti kó gbogbo ẹ̀ lẹ̀ pátápátá, gbogbo àwọn bàbá bàbá, gbogbo àwọn ìyá.
Ṣe ẹgbẹ́ pé Senior prophetess Mama J náà bá ṣe wọlé, wọ́n láwọn kí Blessed Lolly Mama.
Orúkọ tó orúkọ báyìí.
And Blessed Lolly Mama, the mother of Blessed Twin.
Twins yẹ pé jálẹ̀.
Twin.
Ẹ jẹ́ ti rí.
Twin.
Twin kọ́, twins ni.
Ìyẹn ò ní ẹ́ sílẹ̀yìn, twin ó fẹ́ jọ twin lásán.
Nígbà tí n ṣe twin twin. Twins.
Àbí twin twin.
Ah, bàbá èyí tẹ́ ẹ bá gbà.
Senior prophetess Mama J, wọ́n ní kí wọ́n làwọn kí Blessed Lolly Mama.
Àwa twins ni. Bẹ́ẹ̀ ni.
Bọ̀ mọ̀ pé Blessed Twins yẹn bọ́yọ̀tọ̀ ni wọ́n fẹ́ kọ.
Ẹ blessed twins ni nígbà tí ṣe máa bá wọn tukọ̀, aláṣẹ máa bá wọn tukọ̀.
Bọ́yọ̀tọ̀ ni tí mọ́mí fẹ́ kọ.
Ọ̀tọ̀kọ́.
Bọ́ọ̀tọ̀ ni.
Ọ̀tọ̀kọ́.
Tó iléeṣẹ́ OEA wọ́n rán wa ṣẹ́ kékeré kan.
Iṣẹ́ wo nù?
Kó tó di pé bóyá a máa wá gbé ìta gbé wá sórí ètò gangan wọlé.
Bẹ́ẹ̀ ni.
Iléeṣẹ́ OEA wọ́n ní ká kéde àjọ̀dún kan, a lè pè ní àjọ̀dún pàṣẹ náà, ṣùgbọ́n ó jẹ́ àpéjọpọ̀ tí wọ́n máa ń ṣe lọ́dọọdún tí wọ́n pè ní ìwúre ọdún tuntun.
Ìwúre.
Ṣé ẹ ti rántí, DJ Babjé, tá a máa ń polówó ní gbogbo ìparí ọdún báyìí?
Bẹ́ẹ̀ ni.
Ibi ìwúre ọdún tuntun yẹn, tẹ́ ẹ bá gbàgbé, ẹ rí i pé a máa ń sọ pé màmá tó bí aláṣẹ àtolùdarí iléeṣẹ́ OEA, màmá wọn, àwọn eléwé ọmọ ìyá àgbàlagbà níjẹ̀bú Òde ni wọ́n. Àwọn agbára tí ìyá yẹn wá ń lò ń gbà yẹn, òun ní tó ní iléeṣẹ́ OEA ìyẹn làwọn jogún báyìí. Ìwúre ọdún tuntun tí wọ́n wá máa ń ṣe lọ́dọọdún yẹn, òun náà ní ká máa sọ fáwọn èèyàn pé tọdún yìí December tún ní o, ó dẹ̀ tún ti wọlé tán.
Ó ti wọlé o.
Gbogbo àwọn tó wá ń béèrè pé ṣé bóun náà ṣe ń ṣe ìwúre yẹn, ìwúre ọdún tuntun, bá ṣe máa ń ṣe ni pé ẹ̀yin tẹ́ ẹ bá wà nítòsí láti lọ sí Ìjẹ̀bú Òde, gbogbo ibikíbi làwọn yẹn ti máa ń lọ síbẹ̀ tí wọ́n lọ máa ń fi orí ara wọn gba ìwúre láti gbé ire wọnú ọdún tuntun. Ṣùgbọ́n tí ò bá lè lọ, ó láwọn tẹlifóònù nọ́mbà tá a máa ń pè tó jẹ́ pé tẹ́ ẹ bá ti pè wọ́n, wọ́n máa wúre fún yín, súre bí ìgbà tí ká sọ pé èèyàn ṣàdúà ní ìlànà tìbílẹ̀. Tẹ́ bá pe nọ́mbà yẹn, tọ́nà yín bá jìn, tẹ́ ẹ bá lè lọ, ẹ lè pè wọ́n lórí fóònù kán dẹ̀ wúre fún yín. Àwọn nọ́mbà tẹ́ ẹ lè pè fẹ́yìn tó jẹ́ pé orí fóònù ẹ ti fẹ́ pè wọ́n, òun ni +2349150491170. Ẹ jẹ́ n tún nọ́mbà yẹn pè: +2349150491170. Nọ́mbà ẹlẹ́ẹ̀kejì ni +2349159579685, +2349159579685. Fẹ́yìn tẹ́ bá fẹ́ lọ síbẹ̀ gangan ní Ìjẹ̀bú Òde, Òdó Òyàntà ní Ìjẹ̀bú Òde, ibẹ̀ náà ti máa ń ṣe. Òdó Òyàntà ní Ìjẹ̀bú Òde, ibẹ̀ náà ti máa ń ṣe. Bó ṣe jẹ́ nìyẹn lábala ti lè ṣe OEA Herbs. Tó DJ Babji.
Bàbá.
Ọ̀rọ̀ tí a gbé wá sórí ètò.
Ọ̀rọ̀ tá a gbé wá o.
Ṣé ká pè ní good news ni àbí ká pè ní bad news? Torí pé lójú ẹlòmíì, àwọn máa rí bí good news.
Ó dà.
Lójú àwọn kan, àwọn lè ní pé bad news ni. Àwọn kan rí ní good news, àwọn kan rí ní bad news. Òun náà ni pé, ǹjẹ́ ẹ rántí ọmọkùnrin kan tí wọ́n ń pè ní Dàmọ́lá?
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ rántí ẹ̀?
Bẹ́ẹ̀ni.
Dàmọ́lá tí wọ́n lòun ló send nǹkan sí Yomi Fábíyì.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n tó jẹ́ pé Yomi Fábíyì tẹnumọ́ pé àdúrà ni.
Àdúrà ni.
Ìròyìn kan kàn wá lára ní ìjẹta, ṣùgbọ́n kíkàn tó kàn wá lára yẹn, gẹ́gẹ́ bá a ṣe máa ń sọ pé àwa ò kì í fẹ́ wà too forward láti sáré sọ̀rọ̀, àti pé ẹni tó sọ fún wa, wọ́n ní ká má sọ fún yàn, ká má tí ì gbé jáde. Wọ́n ní wọ́n mú àdúrà tàbádẹ́ ni wọ́n mú àdúrà. Àdúrà ni Yomi Fábíyì bùsọ, ṣùgbọ́n àdúrà padà rí fà sí Dàmọ́lá. Ìyẹn ni pé ẹ̀ṣẹ̀ tí àdúrà ṣẹ̀ tí Yomi Fábíyì ń pariwo ẹ̀, tó ń padà wá tì sí ọrùn Dàmọ́lá. Dàmọ́lá yẹn ni wọ́n sọ pé àwọn ọlọ́pàá ti wá gbé láti Àbújá báyìí. Wọ́n náà gbé lẹ́kọ̀ọ́, wọ́n gbé wọnú mọ́tò tí ẹ fi ń kó màálù, bàálù náà fi gbé.
Bàálù.
Fẹ́rẹ́rẹ́rẹ́rẹ́. Bá a ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n ní Dàmọ́lá ti land sí Àbújá lọ́dọ̀ àwọn ọlọ́pàá. Ṣí ẹ̀ bá dẹ̀ gbàgbé, ẹ rí i pé kò tí ì ju bí ọ̀sẹ̀ kan lọ tí àǹtí Bukky Jesse jáde pé ọ̀rọ̀ 3 seconds video tí Yomi Fábíyì gbé jáde ńgbà yẹn, táwọn ti sọ pé irọ́ nígbà náà, wọ́n ti padà sọ pé òótọ́ ni.
Lóòótọ́ ni. Nígbà kan.
Orí 3 seconds video yẹn náà, ó wà lára nǹkan tí wọ́n tún attach papọ̀ mọ́ tí wọ́n fi ní gbogbo àwọn tí ó mọ̀ ń pa ẹ̀ àti ọ̀rọ̀ ta ló pa Mohbad.
Mohbad.
Wọ́n kò tí wá kó papọ̀ sójú kan. Wọ́n wá ní gbogbo àwọn yòókù, àti Wùmí ni àti àdúrà ni o. Wọ́n ní kódà bí wọ́n bá lọ bẹ́ sínú òkun, àwọn ọlọ́pàá tó mọ òkun wẹ̀, àwọn náà wà.
Wọ́n á wò wọ́n
Wọ́n ní wá wá wọn jáde.
Bẹ́ẹ̀ ni, òótọ́ ni.
Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí bá ṣe ń sọ̀rọ̀, wọ́n ti gbé Dàmọ́lá. Mi ò dẹ̀ fẹ́ sọ jáde àfìgbà tí mo rí pé ó ti wà ń ta. Ṣe ń pè tí ì bá fi nǹkan sí wa lọ́wọ́ tó ní ká má sọ, a kì í torí pa fẹ́ gba glory, káwa ní ẹ jẹ́ ká sáré bẹ́ẹ̀ síta.
Ká sáré bẹ́ẹ̀. Ṣíkó bẹ́ẹ̀, Bàbá.
Tó DJ Babji. Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ pé nínú 3 seconds video tí Yomi Fábíyì sọ ń gbà yẹn, ó kéde pé ó ní í ṣe pẹ̀lú ikú tó pa Mohbad. Àwọn blogger kẹnu bò ó, wọ́n sọ oríṣiríṣi. Ṣùgbọ́n nísìnyí, àwọn tí òjòjò yẹn ń gbà yẹn, wọ́n ti ń padà ń jó báyìí.
Wọ́n ti padà jò.
Mímú tí wọ́n wá mú Dàmọ́lá tá à ń sọ yìí, tá a dẹ̀ mọ̀ pé kò sí bí wọ́n ṣe mú Dàmọ́lá tí ò ní padà kan àdúrà. 3 seconds video, ìṣẹ̀lẹ̀ tí wọ́n ló ṣẹlẹ̀ lé Mohbad, tó bá padà mú àdúrà, kò sí bí wọ́n ṣe ní padà mú Wùmí. Gbígbé táwọn ọlọ́pàá gbé Dàmọ́lá, ṣé a lè sọ pé good news ni àbí bad news? Ẹja ti ojúbọ láti bẹ̀yẹn.
Ṣé ká ti bi pẹlẹbẹ mọ́ọ̀lẹ̀ jẹlẹ fẹ́ sọ báyìí?
Kò tiẹ̀ sọ lẹ̀, búrẹ́dì ní kẹjẹ́ ajẹ́.
Torí
Ẹja ti bí ipá, ẹja fi jẹ búrẹ́dì.
Ká fi jẹ búrẹ́dì.
Tàbí kẹjá fòkèlè rún bẹ̀, kẹjá jọ fòróró jẹ sú.
Èmi ò wá láìkí òróró, ẹjẹ́ àfẹ́yìn jẹ iṣu. Ẹjẹ́ àfẹ́yìn jẹ iṣu. Alhaji Quadri Hamzat.
Ibo ni báyìí mi wà nù?
Ẹ wá báyìí, Alhaji, ẹ dáhùn, ẹ dáhùn, mò ń kí yín ni, mi ò ṣe nǹkan kan.
Èyí tí mo ṣe fún yín, oore tí mo fẹ́ ṣe fún yín rè.
Oore wo?
Fún bẹ́ẹ̀ ṣe pè mí, ẹ gbà. Ẹ̀yin ni mo dúró síbẹ̀ yẹn.
Èmi rè, gbogbo rárá ilé mi rè.
Ẹ bá Ẹ fi ẹkùn wọ́n ṣe ti rí àwọn.
Èmi rè. Èmi rè.
Mo kàn ní dúró.
Ó ti yé mi.
Mo kàn ní dúró yín.
Ó ti yé mi, Alhaji.
Oore tẹ́ ẹ ṣe, mo rò pé èèyàn gbọ́dọ̀ sóore tó tó báyìí.
Èèyàn gbọ́dọ̀ ṣe tó tó bá kan.
Kí máa fẹ́ ní mo re hàn.
Kò sí wàhálà, ó ti yé mi. Mo ó ti ọ̀rà.
Ẹ má dúpẹ́, ẹ má wulẹ̀ dúpẹ́.
Mo ti gbọ́.
Ẹ má dúpẹ́.
Alhaji.
Akí Mrs Adébùkọ́lá láti Canada.
Ẹ káàbọ̀. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, Ẹni ṣé ká pè ní good news?
Mo ní ṣe good news la lè pè ní àbámá ní bad news?
Bad news. Ẹ ṣe rí mi, good news ni lọ́dọ̀ Bẹ́ẹ̀ ni, àmọ́ bad news ni lápá kan tó bá jẹ́ wípé àlàyé tí mo fẹ́ ṣe.
lọ́dọ̀ tí. Ok, ìyẹn nú àlàyé.
Nínú àlàyé tó bá lọ jẹ́ bó bá ṣe rí nìyẹn.
Ṣùgbọ́n Ṣùgbọ́n
mímú yẹn, good news ni.
Ok, ẹ máa bọ́rọ̀ bọ̀.
Ẹ jẹ́ kọ́kọ́ mú lọ síbi good news. Good news ni wípé a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé at least
ìkan lára àwọn tí wọ́n fẹ̀sùn kàn.
Tó fẹ̀sùn kàn.
Torí pé wọ́n níta bá ń sọ̀rọ̀ 3 seconds video, wọ́n ní lára nǹkan tó ní ṣe pẹ̀lú ikú Mohbad ni.
Mohbad ni. Ó dẹ̀ jẹ́ nǹkan tó jẹ́ wípé Dàmọ́lá ni wọ́n yí ọ̀rọ̀ 3 seconds video yẹn lé lórí.
Bẹ́ẹ̀ ni, bó ṣe pé àdúrà ni Yomi Fábíyì pé.
Thank you.
Àdúrà dẹ̀ wá rò pé ọ̀rọ̀ yẹn fẹ́ dàbí ìgbà tí wọ́n sọ pé kí ló kọ ọmọkùnrin tó ẹ̀ bá mú jò ní.
Ẹ Dàrúsà.
Dàrúsà, wọ́n ló ẹ̀ bá ó dẹ̀ jáde, ó lóun ẹ̀ bá àwọn èèyàn fọ́ nìkan bọ̀gbà tó yá náà bá ní ẹ̀mọ́ tó ṣẹlẹ̀ kó lè bá ní wéètì ẹ̀jẹ̀ àsọpàdúrà ni.
Tó ra wọn ò ní lè ṣe nǹkan kan.
Abani ah, ṣé bí Dàrúsà ti sọ fún wa pé òun ni.
Ah, ọpẹ́ mi tún wá lọ sọ́dọ̀ àwọn ọlọ́pàá lẹ́ẹ̀kan sí pé adúpẹ́ pé wọ́n ti gbé gbèsè pé at least
Ó ṣe ó ṣe.
Wọ́n lọ ti gbé Dàmọ́lá báyìí.
Dàmọ́lá.
Adúpẹ́ lọ́wọ́ wọn. Tá bá wá wò dáadáa.
A kí Mrs Bọ́lájókòó Sanni pé wọ́n káàbọ̀ sí orí ètò.
Ẹ káàbọ̀ mà.
Mrs Bọ́lájókòó Sanni, ẹ káàbọ̀ sórí ètò mà.
Tó bá fi dídé mi, ó pẹ́ jù kó tó náà lọ gbé, torí ó yẹ kó ti gbé tipẹ́. Àmọ́
Ṣé ẹ pé kò ní wọ́n kọ́kọ́ fi gbogbo ọ̀rọ̀ sí? Mo rò pé ìgbà tí wọ́n fẹ́ ṣàkíyèsí pé bóyá nǹkan bíi foul play fẹ́ wà lẹ́kọ̀ọ́.
Foul play tiẹ̀ ti wà, kì í ṣe pé ó fẹ́ dàbí alájí. Foul play ti wà lẹ́kọ̀ọ́ already. Ẹ má jẹ́ ká dà á pé mọ̀, foul play ti wà, wọ́n ti dojú ẹjọ́ rú, àmọ́ wọ́n ti gbé lọ sí Àbújá báyìí. Ọ̀fẹ́rẹ́ gẹ̀gẹ̀ lọ́lọ́ ẹ̀ kò òun ó ṣoríire ni, ó wọ bàálù.
Kódà.
Kò wọkọ̀. Àmọ́ ṣẹ́rí ọ̀rọ̀ yìí, ó yẹ kí ó ti jẹ́ nǹkan tó yẹ pé wọ́n ti máa ó yẹ kó ti gbégbèsè lórí ẹ̀ tipẹ́, àmọ́ it's better late than never ni mo lè fi ọ̀rọ̀ yẹn wé pé wọ́n ti gbé báyìí o. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àmọ́ ibi tó ti máa wá dùn mí, tó ti máa wá jẹ́ bad news.
Ogun bàálù ọ̀fẹ́.
Èrò ẹ ogun bàálù ọ̀fẹ́, good news ni. Under good news ni.
Fóun.
Àmọ́ ẹ fún.
Fóun torí òun lógun bàálù kò ṣàwà.
Àmọ́ ibi tó ti máa jẹ́ bad news ní fèmí ni pé tí wọn ò bá wá rí nǹkan kan ṣe sí ọ̀rọ̀ yìí, tó wá jẹ́ pé ó tún máa lọ dàbí àwọn ọ̀rọ̀ tá a ti ń gbọ́, ẹ wọ́n ti interrogate eléyìí, wọ́n ti mélè, wọ́n ti ṣe kíní kan, tí gbogbo ẹ̀ tún máa wá jẹ́ bí ọ̀rọ̀ afẹ́fẹ́ lásán.
Kọ́ má jẹ́ orí bẹ́ẹ̀.
Kó má jẹ́ kó rí bẹ́ẹ̀.
Bọ́n ṣe gbé yẹn kán jẹ́ kí ìwádìí tó.
Kó jẹ́ kí ìwádìí tó ṣe kíní sẹ́dẹ̀ rí. Inú good news náà ni wípé sẹ́mọ̀ wọ́n darí ọ̀rọ̀ yẹn nígbà tí wọ́n tí Yomi Fabiyi, Mr. Yomi Fabiyi tó ní àwọn rí wípé àdúrà ló send kínní. Òun ni mo yẹn sọ wípé wọn àwọn people yìí ń ṣe mistake, Alhaji, wọ́n ń ṣe mistake, Alhaji. Ẹ challenge mi, ẹ ní pé DJ Babs, ẹ̀yin lẹ mówó lórí tébù ń bíbà.
Ẹ̀yìn sì lẹ́yìn kọ́.
Mi ì tẹ kì í tẹ́ ṣe bẹ́ẹ̀ mú lọ mo á ní. Alhaji, èmi kọ́ o, ayé bọ̀bọ̀ ni o.
Ẹlẹ́yìn kọ́ náà ni.
Mo lé mi kọ́ bọ̀bá ò mo ṣe mọ̀ nípa ayé bọ̀bọ̀ ni.
Omi ìṣídà kò jẹ́ pé báyé bọ̀bọ̀ ṣe mú un bóyá ẹ rí tàbí kó jẹ́ pé bóyá ẹjọ́ náwó yẹn ni.
Bóyá but which means mo mọ̀ nípa bówó yẹn ṣe sọ, bówó yẹn ṣe kó bẹ́ẹ̀.
Ẹni pé ọ̀rọ̀ méjì mo pín sí.
Bẹ́ẹ̀ ni.
Ìsídà kó jẹ́ pé báyé bọ̀bọ̀ ṣe mú ẹ mọ̀gbà náà tẹ̀ sí gba ṣíà, tàbí kó jẹ́ pé Ẹjọ́ náà.
àjọ náà. Which means ọ̀rọ̀ owó tá a ṣe ń sọ yìí náà, Mo mọ̀ ń pa ẹ̀.
Orí pé ẹ̀ mọ̀ ń pa ẹ̀ náà la lè gbélé lórí.
Kí wọ́n padà, kí wọ́n gbé illustration yẹn padà sínú ọ̀rọ̀ tá à ń sọ. Ẹni àdúrà kan ló send video, àbí? But this same àdúrà yìí tẹ ẹ wá fẹ́ move ọ̀rọ̀ yẹn kúrò lórí ẹ̀, ẹ wá fẹ́ gbé lọ sórí Dàmọ́lá, ẹ fẹ́ gbé lọ sórí Dàmọ́lá. Definitely àdúrà mọ̀ pé there is a video. Aláàjì mi, mo rí ẹ. Ẹ Gbádùn mi yẹn.
Mo ń gbádùn yín. Mo ń gbádùn yín dáadáa.
Ẹ ní àdúrà kan ló send video.
Ṣùgbọ́n wọ́n lórí fóònù àdúrà ló wà.
Ló wà.
Wọ́n wá ní ṣùgbọ́n àdúrà ti ta fóònù.
Àdúrà kan ló, àdúrà kan ló send ẹ̀.
Kí ló ń ṣe?
Dàmọ́lá ló send ẹ̀.
Bọ̀ ta ló ní kí ló wá lórí fóònù tẹ̀ tó send?
Kì í tẹ̀ ṣe pé kì í tẹ̀ ṣe pé mi tẹ̀ tún fẹ́ tún lọ bẹ̀ yẹn.
Ẹ tí débẹ̀ yẹn.
Mi tí fẹ́ lọ bẹ̀ yẹn.
Ọ yẹ gbé ń débẹ̀, ẹ gbé ń débẹ̀.
Bọ́ àdúrà ó mọ̀ pé fídíò wà. Àdúrà mọ̀ pé there is video, but òun kọ́ ló send ẹ̀. Sẹ́mọ̀ òun mọ̀ yẹn sọ pé àwọn kinní wọ́n ti rope ara wọn already. Ó kàn jẹ́ pé a need àwọn tó jẹ́ wípé wọ́n máa ṣe thorough investigation Lórí ọ̀rọ̀ yẹn.
lórí ọ̀rọ̀ yẹn.
Ọlọ́gbọ́n èèyàn, ẹni tó ní làákàyè èèyàn ló máa understand pé ok, àdúrà, lóòótọ́ ìwọ kọ́ ló send video, but ó mọ̀ pé video wà. There is a video, video wà. Ìwọ ṣàkọ́ ló send video, but video yẹn exist.
Orí fóònù ẹ ló dẹ̀ wà.
Orí fóònù yẹn dẹ̀ ló wà. Ó dẹ̀ ti ta fóònù yẹn fún Dàmọ́lá, which means there is a video, there is an evidence. Ok, adúpẹ́ lọ́wọ́ náà. Mo wá rí i wípé Dàmọ́lá yẹn lọ́lọ́ gbé ń sìn. Mo mọ̀ pé tí wọ́n bá ṣe thorough investigation wọ́n ń sìn, á wá di wípé fídíò tó sọ yìí tí wọ́n ń sọ ọ̀rọ̀ nípa ẹ̀ yìí, báwo ló ṣe jẹ́? Èmi mo mọ̀ pé gbogbo ohun tó bá wà ń bẹ̀ náà ni pé èmi kọ́ ni mo fídíò ẹ̀ o. Alhaji, mi ò mọ̀ bóyá ẹ̀ ń gbọ́ narration, bóyá ẹ̀ understand narration yẹn. Dàmọ́lá máa ní òun kọ́ lòun yà, bọ̀ òun ra fóònù lọ́wọ́
àdúrà.
Àdúrà, which automatically let us know that that video yẹn, àdúrà mọ̀ ń pa ẹ̀. In the first place, ó yẹ kó tẹ̀sí sọ pé a mọ̀ ń pa fídíò kankan, mi tí ẹ̀ mọ̀ fídíò tẹ̀ ń sọ, mi ò rí fídíò kankan rí. Kọ́ ti mọ̀ pé there is no video that exists, but èmi kọ́ mo send the video yẹn o, Dàmọ́lá ló send the there is a video, there is an evidence. So ó mọ̀ pé there is video kan wà. Kudos to Mr. Yomi Fabiyi. Kudos to Mr. Yomi Fabiyi, because there is wọ́n ní tí alágbẹ̀dẹ tó bá ń lu irin ní ojú kan, ó ní tó fẹ́ mú jáde ni.
Bó ṣe ẹ̀gbẹ́ tí wàá pé wọ́n sùrù bo kíní yẹn gbà yẹn tó blogger lọ sùrù bo irọ́ ló ń pa o, èrè ní ọmọ kíní kan.
tó ṣùrùbò táwọn dẹ̀ Dúró tó dúró lé lórí wípé àwọn mọ̀ wípé there is a video. Tó bá jẹ́ni tí ò lọ́kàn yìí tí mo rí ní mo fún wọn kudos nìyẹn.
No, kudos báwo? Kudos.
Kundusi, sorry, mo fún wọn kundusi wípé fídíò wà. Tó bá jẹ́ pé lómi ni wọn, ẹlòmíì àti give up lórí kíní ìṣe family wọn kọ́ ni wọ́n ọ̀tàn, wọ́n ọ̀tàn pẹ̀lú Mohbad now, but wọ́n dúró, wọ́n dẹ̀ jẹ́ ká sì mọ̀ wípé àwọn ti tara bo ilé iná, wọ́n kú ìfọmọnìyàn ṣe. So lórí eléyìí sìn, no matter how the case may be, òtítọ́ ọ̀rọ̀ máa jáde. Ibi tí wọ́n wá fẹ́ kí ọ̀rọ̀ já sí, ṣebí wọn ò fẹ́ kí ọ̀rọ̀ já lé àdúrà lórí lọ́sẹ̀ sọ pé òun kọ́ ló send video, but ó mọ̀ pé fídíò wà.
So thank God pé àwọn tó dẹ̀ sọ pé fídíò sì ń gbà yẹn, wọ́n ti padà sọ pé fídíò wà báyìí.
Wọ́n Alhaji, àdúrà kan ló send video, èmi gan ti accept, but ó mọ̀ pé there is a video. So mo wá fẹ́ wò ó Ṣebí wọ́n fẹ́ shift ọ̀rọ̀ yẹn kúrò lórí Àdúrà, kó gbé sórí Dàmọ́lá. Wọ́n dẹ̀ ti lọ mú Dàmọ́lá yẹn sìn. Báwo ni fídíò yẹn ṣe exist? Àdúrà have to come and explain. So mo wá fẹ́ wò bóyá tó bá ti wá lọ mú Àdúrà náà, because this one will surely call for wọ́n máa pe Àdúrà lórí eléyìí. Bóyá tó bá ti wá pe Àdúrà, bóyá bíbá ló ti máa sọ pé òun ò mọ kankan pa ẹ̀, òun ò tiẹ̀ mọ ẹni fídíò mọ́.
Ah, a máa wo ìbọ̀wọ̀ ẹ̀bá mi gan ẹ̀bá mi gan ibi wọn padà jáde lórí pàdúrà ni.
Òun ni mo sọ
Àwọn ti believe pé tó bá ro 1 plus 1, tó bá sọ pàdúrà ni, irú tí bàbá Mohbad ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, wọ́n ní ọ tó bá ti gbọ́ pọ̀ mọ́ òun ni, kò ní fẹ́, kò ní ní interest láti fọlọ́pàá gbé mọ́. Ẹ gbé kúrò lórí Dàrúsà, kẹ́dàkọ̀ Àdúrà. Ìtí Dàrúsà ti fẹnu ara ẹ̀ sọ pé òun ní o.
Òun ni.
Wọ́n dẹ̀ yí padà, ọba aládùúrà ni.
Meanwhile, tabatu wo dáadáa, kíní ìgan àtètè fura ni. Alhaji, sẹ́mo pé nígbà tí ọ̀rọ̀ yìí kọ́kọ́ ṣẹlẹ̀, Wùnmí sọ nǹkan kan.
Nígbà tó kọ́ ṣẹlẹ̀ gan.
Nígbà tí ó ṣẹlẹ̀, bàbá ń pariwo pé wọ́n ní Wùnmí ń dáná.
Wùmí sọ pé òun ń dáná.
Òun sọ pé òun ń dáná.
Later náà tó change ìpàdúrà ni tó ń dáná.
Wọ́n later lọ sọ pé ní Àdúrà ló ń dáná.
Wùmí kọ́kọ́ sọ pé òun ń dáná lọ́wọ́ nígbà yẹn, nígbà tí nọ́ọ̀sì ń treat ẹ̀ lọ́wọ́.
Ó lóun dáná lọ́wọ́ nígbà tí nọ́ọ̀sì ń treat ẹ̀ lọ́wọ́.
But later ni Àdúrà tó lòun náà lòun tó ń dáná.
Ó tún lóun lòun ń dáná.
Iná di àwọn amẹ́tí ń dáná.
Bàbá jáde ńgbà yẹn, bàbá ní oúnjẹ tó jẹ. Wùnmí dẹ̀ jáde, Wùnmí ní Indomie tí ọmọ wọn ń sè ló jẹ. Wùnmí wá ní nígbà tí wọ́n ti gbọ́n pé Àdúrà ló ṣe Indomie tó jẹ, bàbá òun náà kì í ibẹ̀ yẹn mọ́.
Ok, wọ́n gbójú kù mbẹ́.
Ọgbójú kù mẹ́. Ẹni tí ó bá rí fídíò yẹn, kó padà lọ wo fídíò yẹn. Wùnmí said it, Wùnmí sọ.
Ọ̀rọ̀ wọn ti ẹ̀ pọ̀. Wùmí kọ́kọ́ sọ fìgbà kan sọ pé òun lòun ń dáná.
That one.
Ìgbà tó tún yá, Àdúrà náà lòun lòun ń dáná.
Lòun dáná.
Ẹ wọ ọjọ́ kan tí nọ́ọ̀sì sọ pé òun wọlé, wọ́n da omi lé Mohbad lórí.
Wọ́n da Omi lérò Mohbad. Àdúrà ní.
Àdúrà bẹ̀rù Ọlọ́run. Nígbà tádùá ó gbé tiẹ̀ dé, àwọn ọ̀rọ̀ tí pé 40 feet container ò lè gbé lọ́ba ní òjò rọ̀, òjò lọ yàwó bọ̀, bẹ́ẹ̀dì òtútù ilẹ̀ lẹ́nìkan lòjò kan rà lọ.
Lókọ lójó lọ, òjò rákòrò ni, òjò rákòrò kúrò lórí bẹ́ẹ̀dì, ó bọ́ lẹ́ńlẹ̀.
Òjò fẹ́ sùn ni, òjò fẹ́ sùn lẹ́lẹ̀.
Alhaji sẹ́rí, èmi ti ibi tẹ́mi ṣáà ń lọ lórí ọ̀rọ̀ yìí ni pé Àdúrà ti admit pé there is a video, but òun kọ́ lòun send ẹ̀, Dàmọ́lá ló send ẹ̀.
Bọ̀ torí fóònù tiẹ̀ ló wà.
Orí fóònù tiẹ̀ ló wà. So kí ni content tó wà nínú fídíò yẹn?
Báwo ló ṣe lórí fóònù? Ó jọ mí lójú pé nígbà táwọn àǹtí Bukky Jesse ń sọ, wọ́n ní fídíò yẹn gan ju 3 seconds lọ, pé full video gangan wà lọ́wọ́. Àwọn tẹ́kẹ̀ lọ dọ́ọ̀bù irọ́ yẹn lójú ńgbà yẹn, àwọn náà lọ jẹ́ kọ́rọ̀ yẹn rí bẹ́ẹ̀.
Kọ́rọ̀ yẹn
Kápẹ́ bọ́ ṣe mọ̀ pé irọ́ ni àwọn ti discover pé bàbá Mohbad ń dọ̀wọ́ orúkọ náà dẹ̀ gbé jáde pé bí ọ̀rọ̀ ṣe rí yìí o, wọ́n ti ń change tí mo mọ̀ o.
Wọ́n ti change narrative mi o.
Ẹ jẹ́ ká ẹ jẹ́ àwọn àkànmí sọ o.
Ṣẹ́rí. Àwọn tó ń sọ pé ká kúrò lórí ẹ̀, ẹ̀ ṣèbí bàbá Mohbad ni, mo máa ń believe wípé àwọn tí wọn mọ̀ wípé ọ̀rọ̀ ẹ̀ báwo la ṣe ń pè kínní iná tó máa sọ wípé nǹkan kan wà nínú pé kéèyàn ṣe agbára wà nínú àdéhùn. Àdéhùn ní QH Radio, ó dẹ̀ jẹ́ wá lógún gan, àmọ́ àwa náà ti wá fẹ́lẹ́ náà kẹ́kọ̀ọ́.
Ara fi kẹ́kọ̀ọ́. Ẹ tó àwọn tó tún wà ń bẹ̀ bẹ́ẹ̀ bá ṣe ní kẹ́ tó yọra yín báyìí.
Kẹ́tù ká tún yọra wa.
Nǹkan mi àtúnṣẹlẹ̀.
Nǹkan mi àtúnṣẹlẹ̀, wọ́n dẹ̀ tún wá expect pé àwa ni ká tún sọ.
Kó jẹ́ pé àṣà tàná ó ti ń sùn wá, èní tá a tún gbọ́ pé wọ́n mà tún ti mú ìkan nínú àwọn tí wọ́n fura sí.
Bẹ́ẹ̀ ni.
Ẹ tó ti ń lọ, àtọ́ padà pé ọ̀ya, kí ló tún ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn, àbá tó máa tún trace ẹ lọ.
Táwọn bá dẹ̀ decide nípa ní sọ, àwọn èèyàn lọ́nà tí wọ́n Aláàjì iṣẹ́ ẹ̀ tí gbọ́ ni.
Àwọn tó tiẹ̀ fẹ́, àwọn tó fẹ́ gbọ́, wọ́n ti pọ̀ jù ní àwọn fans wa ni.
That is it.
Torí a máa ń rí interest àwọn.
Aláàjì ẹ̀ sọ̀rọ̀ ń pa kínní mọ́, wọ́n ti sọ pé Aláàjì gan ò wá ní sùn ló Aláàjì.
Oorun náà lọ.
Aláàjì wà ní sùn. Aláàjì, mo send fídíò kan sí yín, wọ́n sọ pé DJ Babs ẹ̀ tí ò rí fídíò kan ni, Olúwa máa wò pé wọ́n lọ́hùn.
Ẹ wo. Tólú ẹ̀ bá ń wo fídíò tó wáyé pé gbogbo fídíò yẹn la máa ń wò.
Ẹ ti understand, kì í ṣe pé sẹ́rí, ẹ má jẹ́ ká purọ́ tọ̀ra wa, kì í ṣe pé kò wà wá náà ká move on, ó ti wà wá náà ká kúrò, but situation kan wà tó jẹ́ wípé ó ń ká wa mọ́ kọ́nà pé Ok, Ìyá oníyà òye onínúure, ìyá àbèjì tòótọ́.
Tó ń tá ìpè mọ́lẹ̀. Ní olórí bàbá tiẹ̀ lẹ́sọ̀.
Ẹ ìyá àbèjì lọ jẹ lọ́dọ̀ tèmi. Ìyá àbèjì tòótọ́ jẹ́jẹ́ tó wò nú àánú ẹ̀, tó kúrò ní quiet listener, tó bọ́ sí gbangba pé òkè àwọn fojú hàn pé àwọn with full support.
Kó yẹ ẹjẹ́ àjọ máa bá a lọ.
Ẹ jẹ́ kájọ máa bá a lọ. Wọ́n ní ìyá oníyà àti bribe wa ló jẹ́ ká bá ṣe bá ṣe ṣe yìí.
Bẹ́ẹ̀ ni, wèrè wèrè làwọn tó sọ bẹ́ẹ̀, wèrè ni wọ́n mọ̀ dáná.
Alájọ ṣe ní ká má ṣe pé lórí.
Ebú nìyẹn, kì í ṣe pé pé wèrè ẹ pé tí wọ́n ní wèrè lè Ìyẹn ni pé ẹ rò pé ìtumọ̀ làwọn tí àwọn míì wà tí àwọn tó ti sí èrè ẹ̀ là ń sọ.
Èmi náà ọ̀sìnwó ènìyàn ni wọ́n.
Ẹ pé ebú yàtọ̀ sí pé Wèrè ni wọ́n.
Ẹ sọ mẹ́ta. Bẹ́ẹ̀ ni. Alájì, òun ló ń yà mí lẹ́nu wípé kì í ṣe pé bóyá kò wá wá náà ṣé ó ti ṣe rí programs tó wà ńlẹ̀ fún wa ó pọ̀.
Àti pé ọjọ́ òun tiẹ̀ ní program ọ̀rọ̀ kì í ṣẹlẹ̀, especially ọ̀rọ̀ Nàìjíríà tó jẹ́ ọ̀rọ̀ current affairs.
Tó jẹ́ ọ̀rọ̀ current affairs. Àmọ́ àwọn èèyàn jẹ́ ká mọ̀ wípé tí àwọn ò bá ti gbọ́ látọ̀dọ̀ wa, then there is problem, because àti wọ́n máa ń rán wa létí pé ṣé mo pẹ́ ṣèlérí fún wa.
Tó pọ̀ lẹ̀.
Òun ni mo sọ pé Aláàjì, irú lérí mi àá ní ṣe mistake ẹ̀ mọ́.
A lè pledge Nigeria my country mọ́.
Ẹ máa lè pledge ẹ̀ mọ́. So ṣe rí ọ̀rọ̀ yìí, lágbára Ọlọ́run, wọ́n ti gbé Dàmọ́lá. Mo fi Ọlọ́run ọba bẹ àwọn tí wọ́n wà in charge eléyìí nísìn wípé kó jọ nítorí tọlọ́run. Kó ṣe bó ṣe yẹ Bẹ́ẹ̀ ni, kó ṣe bó ṣe yẹ kó ṣe.
Ẹ má jẹ́ tó di yọ́bọ̀yọ́bọ̀.
Èmi ò sọ wípé bóyá àdúrà ní nǹkan kan ṣe, but at least ẹ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe, kẹ́ lè bá get the actual fact tó yẹ kẹ́ get. Èmi ò lè sọ fún yín pé fact báyìí lẹ máa get. Ó lè jẹ́ pé lóòótọ́ àdúrà ò mọ̀ wọn kan pa ẹ̀, but at least ẹ gbé wa débi tó jẹ́ wípé ẹ máa jẹ́ ká mọ̀ wípé pẹ̀lú àwọn nǹkan báyìí tá a ti ṣe, pẹ̀lú àwọn nǹkan báyìí tá a ti ṣe, àdúrà ò mọ̀ nǹkan kan pa ẹ̀, tó máa wà convincing. Kì í ṣe ìtẹ̀ ń ṣe tá a máa fi rí wípé àà kíní wà so glaring pé àà ẹ fẹ́ ṣe iṣẹ́ ìbò ṣe yẹ kẹ́ ẹ ṣe ni. Ẹ má jẹ́ kẹ́jọ́ yìí di wípé ẹlẹ́ṣẹ̀ ò ní lọ láì jìyà. Àwa inú àwọn tó ń ṣe ibi náà, àwa máa dùn wípé mo ṣàṣegbé.
Evangelist Stephen, ẹ káàbọ̀ sórí ètò. Adẹ́kí mọ̀mọ́ yanyan wà pọnà, káàbọ̀.
Torí wípé kíní yìí, generation to come, generation tó ń bọ̀ lẹ́yìn, àwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn, wọ́n ń wò wá, wọ́n dẹ̀ jẹ́ ká mọ̀ wípé ìta bá ṣe lẹ̀ òun làbọ̀ á bá. Kíní yìí tí wọn ò bá fi jẹ́ òfin fún ẹni tó ṣe é, ẹlòmíì máa ṣe èyí tó burú ju eléyìí lọ. Á dẹ̀ rí fáyín padà sí ọ̀rọ̀ èyí pé kí lẹ rí ṣe sí nígbà tí wọ́n ṣe nǹkan báyìí.
Akí Alhaji Tajudeen láti Verona.
Akí bàbá.
Láti orílẹ̀-èdè Italy, pé káàbọ̀ sórí ètò.
Alájì, kò ní yà mí lẹ́nu pé Ọlọ́run má jẹ́ o, Ọlọ́run má jẹ́ o, Ọlọ́run má jẹ́ o, bọ̀ kò ní yà mí lẹ́nu tá a bá gbọ́ pé èèyàn kan ó lọ ṣekú pa ọmọ president, ẹ wá lẹ fẹ́ ṣe investigation, ó dẹ̀ dúró nídúró wípé investigation Mohbad ibo lẹ̀ bá dé. Ahẹ́. Alájì, ó tọ̀rọ̀ ni, ẹni yẹn dẹ̀ máa jàre, ẹni yẹn máa jàre nǹkan tí ò dá ló ṣe, but ẹni yẹn máa jàre yín. Amaréyàn tó máa pa ọmọ commissioner of police, tá dẹ̀ dúró nídúró wípé yes, kò sí nǹkan tẹ́ lè ṣe, because èyí tó yẹ kẹ́ ẹ ṣe, kẹ́ ẹ fi jófin, ẹ fi ṣe. Ṣẹ́ni tó ṣe yẹn ṣó lórí méjì ni tó dẹ̀ máa mú jẹ. So tẹ́ẹ̀bà tí wàá fẹ́ kí gbogbo àwọn nǹkan báyìí kó máa ṣẹlẹ̀, kí gbogbo àwọn nǹkan báyìí máa ṣẹlẹ̀, ẹ ṣe bó ṣe yẹ kẹ́ ẹ ṣe. Ẹ má yẹ kó tún jẹ́ lára àwọn ẹjọ́ tẹ́kọ̀ jẹ́ pé a kò máa gbọ́, tá a máa gbọ́ wùrùnwùrùn, a kò tún gbọ́ pé wọ́n ti filẹ̀ ẹ, wọ́n ní wọ́n rí nǹkan kan, wọ́n ní wọ́n sọ pé kinní kan. There is something. Ẹni tó bá sọ pé kò sí nǹkan kan, á jẹ́ pé orí ẹni yẹn ò pé.
Ẹ má ṣe pé wọ́n.
Mi ì ṣe pé èpè kọ́.
Kí wàá ní?
Èpè kọ́, Àlàyé.
Níta pé tọ̀dọ̀ tí yín lẹ́ẹ̀kan náà ni.
Lọ́tọ̀dọ̀ tèmi èébú ni.
Èébú lélẹ̀ náà, tó bá ní orí èèyàn ò pé, èébú ni, kì í ṣe pé.
Ok, ọ̀tọ̀ ni ọ̀dà pé Àwọn èpè kẹnu jù bẹ́ẹ̀ yẹn lọ.
Ajẹ́pẹ́ nìyẹn ń ṣi èrè ní èpè.
Tẹ́ ẹ bá tiẹ̀ ti gbọ́ èpè, ẹ ti mọ̀ pé pé ni. Bí kan sọ pé ọ̀rà nìra ni. Ẹ ti bí mo ṣe pé gàyà mi já.
Wọ́n bù ni ìyẹn, wọ́n ṣe wọ́n ṣe wọ́n bù ni.
Èpè mọ́ tíìkì lóòótọ́, ọgbọ̀n pàṣán ni. Mọ̀ọ́nà kan tó ṣe competition ìjọ kan tán ni àwọn fẹ́ ṣépè fúnra àwọn fún ìṣẹ́jú 5. Tẹ́lẹ̀ bá ti sọ tiẹ̀.
Ẹ̀yin tẹ́ wà ń bẹ̀ kún ó yẹ kẹ́ ẹ bẹ́ dànù.
Ìgbà gbogbo dáàrin kan ògbẹ́ngbẹ́mí ni.
Aláàjì, ẹni tó bá sọ pé kò sí ọ̀rọ̀ nínú ọ̀rọ̀ yìí, á jẹ́ pé onítọ̀hún orí ò pé. Àwọn alápàtà tó máa ń tún ọ̀rọ̀ wa gbé, tó máa ń tún ọ̀rọ̀ wa analyse, ẹ mọ̀ lọ́kùn ara yín wípé there is something more to it. Ẹ mọ̀ lọ́kùn àyà yín, I need kama mention, ẹ mọ̀ lọ́kùn ara yín wípé there is more to it. Ẹ má wá tì torí àsọdùn tiyín.
Ó kàn jẹ́ pé wọ́n lè gbọ́.
Ẹ Ọlọ́run ò wá sẹ́rí, Ọlọ́run ò ní jẹ́ kó gbọ́.
sí bẹ́ẹ̀ ṣe lè sọ fún
Ọlọ́run ò ní jẹ́ kó gbọ́. Ìgbà tó máa máa gbọ́, irú ẹ̀ àti ṣẹlẹ̀ sí wọn, so that n táwọn fi ń jọ́ọ̀jì case èèyàn kan yẹn náà lọ́ọ́ máa bá wọn fi jọ́ọ̀jì case tiwọn náà nígbà tó bá ṣẹlẹ̀ sí wọn. Ìyẹn ò náà ń ṣe pé. Á jẹ́ pé káwọn sáwọn lè sọ wípé kírú ẹ̀ kò ṣẹlẹ̀ sí wọn, kó dẹ̀ jẹ́ wípé bọ́ ṣe máa ṣe lélẹ̀, tó bá dá wọn lójú kó fọwọ́ ẹ̀ sọ̀yà, torí wípé èèyàn ẹlẹ́ran ara ló kú lọ́pàdánù. Wọ́n waste life èèyàn kan, wọ́n waste ìran kan. Ta ló mọ̀ bóyá ìran ẹ̀gan ló máa yọ Nàìjíríà kúrò lóko ẹrú? Ta ló mọ̀ bóyá àti ẹ̀ ti pa ẹni tó fẹ́, ẹni tó máa yọ wá kúrò nínú oko ẹrú àti pàdánù pẹ̀lú gbogbo àwọn rádaràda tó ń ṣe? Ẹni tó máa yọ Nàìjíríà kúrò nínú oko ẹrú, tẹ bá believe pé Nàìjíríà ò sí lóko ẹrú, ẹ mọ̀ lọ́kàn ara yín, tó bá ṣọ̀ fún yín, ẹ lọ lé. Bóyá wọ́n ti pa, bóyá lára nǹkan tí àìsòótọ́ ọ̀rọ̀ yìí ti jẹ́ kí wọ́n pa ẹni tó máa yọ wá kúrò nínú oko ẹrú, wọ́n ti pàdánù. Òun ló ń jẹ́ ká sì máa suffer at 65 years. Lóòótọ́ wọn ní Amẹ́ríkà náà jìyà gan-an kó tó dín pé di tó di o, àmọ́ wò gbàdúrà pé káwa jẹrú ìyà tí Amẹ́ríkà jẹ náà kó tó dín pé ó rújú, torí mo mọ̀ pé tá a bá sọ pé ká wò bẹ́ẹ̀ yẹn, á jẹ́ pé ìran ti wa generation bíi mẹ́rin máa ti lọ, àwa máa generation wa máa ti, àwọn generation ti wa bíi mẹ́rin wọ́n á ti jẹ ìyà. So ẹ jẹ́ ká sọ bó ṣe yẹ kó sọ, ẹ jẹ́ ká sọ bó ṣe yẹ ká sọ, ẹ jẹ́ ká ṣe bó ṣe yẹ ká ṣe. Òótọ́ ọ̀rọ̀ la gbé dání. Wọ́n ti mú Dàmọ́lá, a gbàdúrà wípé èso rere ló máa so jáde.
But ṣé ẹ lérò pé bad news ló máa jẹ́ lọ́dọ̀ àwọn family Dàmọ́lá?
Ẹni tí ó ṣojú mi, ẹ̀wọ̀n oṣù 6 ni. Ẹbí ẹ̀ náà wọ́n á fara mọ́ ohun tó bá wà ńbẹ̀ náà ni. Ó jẹ́ bad news, kò jẹ́ bad news, investigation ló ń ṣe. Wọn ò ní pòun ló ṣe ní tó mọ̀ nípa ẹ̀ ní kó sọ.
Ok, ẹ jáde iléeṣẹ́ Kiblatain, à ń bọ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain ti wá máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Tó bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn. Ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì òun ni tiwọn iléeṣẹ́ Kiblatain. Tó DJ Babji.
Alhaji.
Kí lè máa fi round ọ̀rọ̀ yẹn up kó tó nípa máa lọ sójú òpó ẹ̀yin aráalé níta ń gbéyẹ̀wò nípa gbọ́ pé wọ́n ti arrest Dàmọ́lá, ẹni tí àdúrà sọ pé òun ló send 3 seconds video sí Yomi Fábíyì. Bó tiẹ̀ jẹ́ pé Yomi Fábíyì sọ pé àdúrà gangan ni, ṣùgbọ́n ní kókó àti kúkúrú nú ọ̀rọ̀, ẹni tí wọ́n ní òun ló ṣe é. Wọ́n ní àdúrà náà free o. Wọ́n báyìí náà gan náà wọ́n ní kódà bóun kò máa sá kiri jìmọ̀, bó bá ṣe ń sá kiri lẹ́sẹ̀ rẹ̀ yóò sì máa pọ̀ tó.
Ẹ mi ò sẹ́ni ó
Kí ni kókó nǹkan tẹ́ fẹ́ fi round ọ̀rọ̀ yẹn up? A máa ṣojú òpó lẹ́sìn.
Alhaji, kọ́ ya ṣí ẹ, kí wọ́n tètè ya ṣe bó ṣe yẹ kó ṣe, kí òótọ́ ọ̀rọ̀ kó lè tètè jáde. Kì í ṣe pé òótọ́ ọ̀rọ̀ tá à ń retí yìí ló fẹ́ sọ fún wa wípé èèyàn báyìí ló pa, but at least ó máa lead wa lọ sí the next stage on this case. A dẹ̀ lè sọ bóyá òun gan ló máa tú àṣírí gbogbo ohun tí wọ́n ń bò, àmọ́ màá bẹ àwọn ọlọ́pàá.
Pé wọ́n ti ṣe léyìí dá o.
Ẹ ti ṣe lè dá o.
Àmọ́ kán rántí pé
Torí ariwo tá a ti ń pa náà ni wípé àwọn orúkọ tó ń dá, àwọn orúkọ tẹ́ ń gbọ́, at least ẹ ṣe the needful.
Wọ́n láti rántí pé bẹ̀rẹ̀ òkè ṣe oníṣẹ́.
Àfẹn tó bá ṣe
tó bá ṣe dópin. Àló.
Ẹ káàsán, Aláàjì.
Abiyamọ tòótọ́.
Àwa nìyẹn o.
Abiyamọ tòótọ́.
Àwa nìyẹn o.
Àti ẹ̀kọ́ tí rò bíbà pé à akọ́ tí rò pé sẹ́yìn náà lè jẹ́ abiyamọ ni, akànwá padà rántí pé à àtọ́gì náà sáà ń bímọ.
Aláàjì, apá mi ti rìn o.
Tó ayé kò tó, ẹ káàbọ̀ sórí ètò.
Àwa nìyẹn o. Mo kí gbogbo ilé o, Aláàjì, mo kí DJ Babs, mo kí, mo dẹ̀ kí gbogbo àwọn ìyá wa, mo kí gbogbo àwọn bàbá wa. Aláàjì, tẹ́ bá fẹ́ ṣe president fún Lọ́lí Mama fún award wọn, ẹ jọ̀ọ́, gbogbo yìí wọn pátápátá látòkè délẹ̀ lọ́wọ́ báírò àtìwé o, ó gbọ́dọ̀ wà ní award yẹn kan yẹn.
Kò ní sáyé àti
Aláàjì gbọ́dọ̀ wà ń bẹ̀ o.
Kí gbogbo yìí wà.
Tí gbogbo èèyàn bá ń wọlé ìsìtírìmù wọn, tó bá ń rí, wọ́n á máa rí gbogbo orúkọ burúkọ ẹ ṣe bó ṣe tò tẹ̀léra wọn, ó gbọ́dọ̀ wà ń bẹ̀, Aláàjì o.
Anyway, good idea. Ó mì pé ìyẹn máa jẹ́ ká tún mọ ọdún type award tá a tún máa ṣe, ajẹ́pà tún máa change ẹ̀ kúrò nínú tá a rò nìyẹn.
Iyì nìyẹn o.
Bọ̀tẹ́ yín èèyàn, ẹ má gbàgbé o, ẹ bá wa dá sáwọn ọdún lọ́lé bàbá yẹn wọ ẹjọ́ o, award yẹn wà expensive o.
Orúkọ yìí jọ wọ́n mọ̀ pé yàn pàtàkì, yàn ńlá kan ni wọ́n.
Ẹlòmíì mọ̀ pé wọ́n ti dáwó ńlá fún Aláàjì, irọ́ kò owó yẹn ò kọ́ náà bẹ́ẹ̀, but àtúnwò yẹn pé ẹ bá wa dá sí i, a fẹ́ ṣe àwọn tó ṣe fún lọ́lé màmá. But ayé kò tọ́ idea yẹn, ok, àìmọ̀ràn yẹn da àlẹ́ nìkan lè ṣe gbẹ̀yẹ sẹ́gbẹ̀ẹ́ kan báyìí, a máa change pattern kìíní yẹn ni.
Mo kí ìyàwó, mo kí ẹgbẹ́, mo kí ara rere, mo kí alálùbáríkà, mo dẹ̀ kí, hello.
À ń gbọ́ yín dáadáa, kódà à ń gbọ́ yín dáadáa.
Mo dẹ̀ kí ìyá rere, mo kí grandma fín, mo kí ìyá Èkìtì, mo kí senior prophet Mama J, mo kí mọ́mí wa tó dá sọ̀rọ̀ Prime Boy lẹ́ni o.
Yèyé abúbáṣelú.
Abímbọ́lá Ògùn, ìyá abúbáṣelú, mo kí wọn o, mo kí àwọn náà, mo dẹ̀ kí San, mo kí yányán one, mo kí yányán two, mo kí grandma àwọn ààfin, mo dẹ̀ kí àǹtí mọ́dì náà. Àǹtí mọ́dì náà, má bínú o, ọbọ̀ kì í pé méjì láàfin o, bọ̀ ìjọ ilé pé 20 o. So orúkọ yẹn, ẹjọ́ ọmọ wọnú ẹjọ́ tó rọ lọ́hùn.
Àjọ níní o, àjọ níní o.
Bẹ́ẹ̀ ni, mo kí everybody pátápátá látòkè délẹ̀.
So Alhaji, ìdẹ́ gbé wá rọ̀lẹ́ yìí. Ṣe rí, èmi máa ń sọ kinní kan pé tí gbogbo nǹkan tí èèyàn bá ṣe láyé yìí, tí èèyàn bá ní knowledge nǹkan, ó yẹ kéèyàn farabalẹ̀, kó wo àyíká ẹ̀, kó wo àwọn tí wọ́n ní òye, kó bá wọn ṣe. Ẹ̀yin àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, kẹ́ tó tún bá àwọn tó lóye ṣe, ẹ wo àyíká yín, ẹ wo àwọn tí wọ́n ń ṣe nǹkan ẹ̀ ní inú tòótọ́, kẹ́ ẹ bá wọn ṣe. Tẹ́yìn nǹkan fúnra yóò bá kí n ṣalábòsí o. Ọ̀rọ̀ yẹn lọ sọ̀rọ̀ bàbá Mohbad. Ṣebí bàbá Mohbad sọ níjọ́ kìíní àná pé kò sẹ́ni tó kọ lẹ́tà lọ sí Àbújá, ipe irọ́ ni gbogbo wọn ń pa, ipe àwọn àti sànà àwọn làwọn kọ lẹ́tà lọ sí Àbújá. Now lẹ́ni bá Aláàjì, ǹjẹ́ lẹ́tà bàbá Mohbad tó kọ lọ sí Àbújá ni ó yield arrest Dàmọ́lá?
Ṣé wọ́n kọ́?
Now, torí sọ̀rọ̀sọ̀rọ̀ kó rántí ẹni tó mọ̀ ọ́ gbọ́, tí wọ́n bá dẹ̀ ń tìyàn, kó má tira ẹ̀. Mo máa ń sọ kínní bàbá Mohbad, ẹ kíyèsára, ẹ kíyèsára. Ṣé ẹ bá rò pé gbogbo nǹkan, ẹ rò pé gbogbo nǹkan tó ń ṣe fún yín àbí tẹ̀ ẹ ṣe yìí, ẹ rò pé kò ní lẹ́yìn? Tá bàbá Mohbad, ẹ máa dájú sí orin yẹn ni o. Èmi máa ń sọ mi ì hate yín o, bọ̀ tó bá délẹ̀ tán, oníyà ló máa jẹ́ tó jù ń bẹ̀ o. Á wá di pé díẹ̀ ń tàlàbánú ìbejì ìkẹta ọmọ ló ń ṣe o. Èmi ń sọ o, because if not ni kò yẹ kẹ́ máa pẹ̀lú àwọn tó ń tarnish image àwọn tí wọ́n ń wá justice fọmọ yín tó ṣaláìsí. Now, gbogbo yín rubbish Fábíyì ń gbà yẹn, ó lè ní ó ń kówó jẹ ní kò rí kankan, irọ́ ló ń pa. Fún ẹ̀yin gangan bí bàbá ọmọ tó ṣaláìsí, ẹ jáde, ẹni 3 seconds video yẹn, ẹ ló fẹ́ ni kò sí kankan bẹ́ẹ̀, pé fídíò tó ti pẹ́ ni sàkámàjẹ́ ni. Now, the same blogger yín tó jẹ́ first liner blogger yín ló ń sọ wípé ẹnìkan ló mú òun ṣìnà àti justice lẹ́nu yẹn, pé lóòótọ́ there was 3 second video and that 3 second video has an extension and it is true. Ó tún fa dédé lórí pé àdúrà ló send ẹ̀, not Dàmọ́lá. Kí la wá sọ?
Àbí kí la wá sọ?
Now, wọ́n ti gbé Dàmọ́lá báyìí, but nǹkan tó bí àwọn ọkọ lèmi kàn máa gba Yomi Fábíyì tó bá gbọ́ program wa pé tí wọ́n bá ti ń gbé àwọn people yìí, there's no how tẹ́ máa interrogate wọn, Aláàjì, wọn ò ní sọ̀rọ̀ tó pé wọ́n ti múlẹ̀, ẹ̀rù ń bà wọ́n. But kọ́kọ́ lèmi rí pé wọ́n lè ṣe tó máa fasting kínní. Tẹ́ bá ṣe ń gbé wọn, ẹ máa gba fóònù wọn, phone forensic ló máa speak on behalf wọn. Tẹ́ bá ṣe phone forensic, èyí tí wọ́n tẹ́ bá bí wọ́n lè face to face, ọ̀rọ̀ tí wọ́n lè sọ ẹ̀ rí inú phone forensic. Ẹ tẹ́ bá dẹ̀ gba fóònù ẹ̀, tẹ́ rí pé line tó ń lò àbí sim tó ń lò, new sim ni, ẹ nígbà tí ìbẹ̀rẹ̀ ẹjọ́ lọ́wọ́ ẹ̀, ẹ ti mọ̀ pé ọ̀daràn ni, ó ti lọ change sim yẹn ni nítorí àwọn kankan. Ẹ bá tiẹ̀ dájú ẹ, ẹ lọ tì má tì mọ́ lẹ́sàrẹ́ tì ni. Anybody tẹ́ bá gbé sim ẹ̀ gbọ́dọ̀ kárí àti láti 2023, sim ẹ̀ gbọ́dọ̀ parí, is that January 2023 títí di gbàtà wáyé, sim ẹ̀ gbọ́dọ̀ reflect bẹ́ẹ̀. Tẹ́ bá rẹ̀ tẹ́ gbénu ọtẹ́ pé sim ẹ̀ reflect bóyá 2025 lẹ́sẹ̀ wá rí lẹ́sẹ̀ lọ gba sim, ẹ ti mọ̀ pé there is something to hide, ọ̀daràn ni, ó ti pààrọ̀ fóònù, ó ti pààrọ̀ sim ni. Irú ẹni bẹ́ẹ̀ yẹn nígbà tí interrogate, ẹ lọ tì mọ́gà lónìí. So ìyẹn lápá kan. Then lápá kejì, Alhaji, lọ́wọ́ sí Yomi Fábíyì wá yìí, kò ní ìdá títú gbà, kò ní ìdá tí kẹran mérò mọ́ o. Ìtakùkọ òkú dáhùn lágbónú lẹ́ẹ̀mejì. Now, Ọlọ́run ti vindicate ẹ̀, Ọlọ́run ti ń crown effort ẹ̀ dó. Ìbẹ̀rẹ̀ kì í ṣe oníṣẹ́ o, but èyí tá a sì rí yìí, òun ló ń jẹ́ òun ó gbìyànjú. Now, kí ìgbìyànjú ẹ̀ má bàa já sófo again, kó ṣọ́ platform tó máa máa lọ ní ìsìn. As at now tí mò ń sọ̀rọ̀ yìí, two platforms mo lè gbẹ̀rí jẹ́. As at today tí mò ń sọ̀rọ̀ yìí, two platforms ni mo lè gbẹ̀rí jẹ́. Apart from his own personal platform, platform wa ń bíbá yìí, rédíò wa, 100%, 110% ni.
Mo dẹ̀ gba platform olórí ẹbí láti sinẹ́, mo gbà wọn náà gbọ́ ńbẹ̀ yẹn. So kó má kọjá sákù yẹn. Tó bá pè tìfẹ́ ó fẹ́ nídìí third, second party, third party, kó má kọjá route yẹn, Aláàjì, tó bá gbọ́ program yìí, because àìfinú àìmọ̀ inú ara wa ló yẹ kó ti lọ kọ́kọ́ kọsẹ̀, tó ti ń lọ platform káàkiri fún support, tó ti gbarú Kàrímọ́ yẹn mọ́ra, tó ti gba so many wrong people mọ́ra, tó yẹ pé àwọn iná tó wá ba iṣẹ́ owó ẹ̀jẹ̀. Now ìtakùkọ̀ gbọ́dọ̀ dálábùnú lẹ́ẹ̀mejì mọ́. I can vouch for this platform, PH Radio, 110%. Mo dẹ̀ trust olórí ẹbí láti step down náà, ọ̀tọ́ wà bẹ́ẹ̀ náà, ọlọ́pọ̀lọpọ̀ pípé làwọn náà. Tó bá need anything, tó bá ó fẹ́ ṣe any information àbò need any support, ẹ yẹ kó máa lọ ní route méjèèjì yẹn, kí platform, personal platform tẹ̀ kó náà kó jẹ́ ẹlẹ́ẹ̀kẹta ibi tíṣẹ́ ẹ̀ ti máa yọrí sí eré nìyẹn o. If not, nǹkan tó bá pàdé ní first time á tún bá pàdé second time o. Ní Dàmọ́lá, èmi rí as good news, good news ni. Ẹni tí àìmọṣẹ́ kọ̀ ló mọ́mọ́rogùn tó fi ń torí bomi ń gbóná. So wọ́n bá rìn ní bèbè ẹ̀wọ̀n, kò ní lọ sẹ́wọ̀n o, but ó wà nù ilé níjọ́ tí sì yẹn ṣẹlẹ̀. So òun náà had a lot to tell us about it. Àlóhùn ló yí Mohbad lọ́rùn, àlóhùn ló kan lọ́rùn, àlóhùn ló ṣekú pa, but incident tó ṣẹlẹ̀ nulẹ̀ yẹn, wá give accountable tiẹ̀ náà ká mọ nǹkan, wá give account tiẹ̀ náà ká mọ nǹkan tó ń lọ. So tó bá dẹ̀ bí pé òun náà fẹ́ forí fá ìyá oníyà.
Ìyá oníyà.
Tó àwùsù bí láì, and time shall come, nọ́ọ̀sì tí wọ́n fẹ́ fi kájú ọ̀rọ̀ yìí ńlẹ̀, because nurse will exist. I keep saying it.
Bẹ́ẹ̀ni.
Nurse will exist. Wọ́n kàn ló ẹ lọ wọnú group chat yẹn, ẹ ti mọ̀ pé wọ́n frame nọ́ọ̀sì ni. Ẹni tí wọ́n ti autopsy, ẹni tí wọ́n tiẹ̀ tí exhume, tẹ́tẹ́tẹ́tẹ́ deliberate pé nọ́ọ̀sì ló máa carry phone yẹn. Kò tí ì pọ̀ṣù 3 tí Mohbad kú o, wọ́n ti conclude pé later on o, nọ́ọ̀sì ló máa carry phone, which means pé nọ́ọ̀sì ò sí, but wọ́n kàn forúkọ nọ́ọ̀sì yẹn as pé òun ló wá fún lábẹ́rẹ́, of which Mohbad ti kú. Kò sí kankan tí if there should be a nurse, ó máa jẹ́ internal nurse, which is family wọn Kàrímọ́. Tí nurse bá máa exist tó nínú case yẹn, internal nurse ni. Ọjọ́ tó dẹ̀ sọ pé èèyàn mẹ́ta jáde lóru yẹn, nọ́ọ̀sì yẹn wà nílé ńjọ́ yẹn. Òun ló prescribe kan táwọn èèyàn mẹ́ta yẹn lọ rà wá, bóyá wọ́n lè rí Mohbad revive. So that nurse should be internal nurse, not an external nurse. So submission mi ni, Alhaji o. Ẹ ṣe gan, máa bẹ́ tó bọ̀.
Ẹ ṣé gan sà, ẹ ṣé gan, adúpẹ́ sà.
Àwọn ní ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé o, jọ̀mọ́, ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé. Ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé o, jọ̀mọ́, ètò tẹ́ fẹ́.
Ẹ ṣé gan. Ayé kò tọ́, ayé kò tọ́ ti sọ̀rọ̀. Ẹ ṣe rí ọ̀rọ̀ yìí, à ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé lágbára Elédùmarè, n tá a fẹ́ kó ṣẹlẹ̀ gangan náà ni ó ti ń ṣẹlẹ̀ yìí, tó dẹ̀ jẹ́ wípé tí a ò bá ṣọ́ra, kó má jẹ́ wípé bí wọ́n ṣe gbé ẹjọ́ bá ṣe gbọ́n pé wọ́n ti mélè náà ló tún máa ṣe padà tún wá, ló tún máa di wípé ẹ àtúgbọ̀n kankan. Àmọ́ èmi ro àwọn ọlọ́pàá pé kó ṣiṣẹ́ wọn bó ṣe yẹ kó ṣe, kó ṣiṣẹ́ wọn bí iṣẹ́. Gbogbo ló ń kí Mọ́remí o, ìyé Èkìtì.
Tẹ́lẹ̀ ò mọ̀ rè o.
Tẹ́lẹ̀ ò mọ̀.
Wọ́n bí tẹ́lẹ̀ ò mọ̀ rè o, tẹ́lẹ̀ ò mọ̀. Ìyá jẹ́ ìwí tèmi, tẹ́lẹ̀ ò mọ̀ rè o.
Tẹ́lẹ̀ ò mọ̀.
Ẹ ṣe.
Bẹ́ẹ̀ ni.
Aláàbò kíyín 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 o.
Aláàjì náà ń dá yín lóhùn.
Bí mo tó bí mo ṣe ń kíyín tó, eyín mò mú kí ọ èrò mi. Níbi kìmọ́ ló fẹ̀rẹ̀ dé òní débi tí ọ tó bẹ̀ yìí ni o.
Ó dáa.
Ó kẹ́ ayé bọ̀bọ̀, mo kí ọ ayé DJ Baje, mo kí mo kí ọ náà.
Yes, ma. Yes ma.
Mo kí Big Lolly mummy. Mo kí yín o.
Bẹ́ẹ̀ni.
Mo kí ìyá táyé ṣe. Mo kí ìyá wa senior prophetess Mama J.
Mama J.
Mo kí ẹlẹ́gbọ̀n àgbà. Mo kí ẹlẹ́gbọ̀n àdúgbò. Mo kí ayé kò tán.
Ayé kò tọ́nu.
Ayé kò tán, mo ní ìmọ̀ràn kékeré kan sí ẹ ò tó bá ń gbọ́ mi.
Wọ́n ń gbọ́ yín.
Lọ iṣẹ́ ẹlẹgẹ́ ló ń ṣe o. Má bá wọn gba bribe nídìí iṣẹ́ yẹn o. Nǹkan tí wọ́n ní nǹkan tí ajá máa jẹ, èṣù ló máa ṣe. Nǹkan tọ́mọ Ọlọ́run máa jẹ, Ọlọ́run fúnra ẹ̀ ló máa pèsè ẹ̀. Kó má forí gbèpè, kó má dẹ̀ fó ọmọ tó bí, kó má fi gbèpè. Torí owó pókú lọ kárùn lọ làwọn tẹ́ tá tá torí àwọn kan wá ní sàn ẹ fún wa lówó, inú ẹni tó ń fún wọn lówó ò dùn o. So ìwọ̀nba tọ́lọ́run bá pèsè fún ẹ, kó jẹ́ kó tẹ́ ẹ lọ́rùn. Ọmọ ayé ò ní bẹ́ tán parí ẹ o.
Àmín.
Ẹ̀hẹ́n. So ìmọ̀ràn mi sí ẹ nìyẹn o, gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n sí àbúrò, gẹ́gẹ́ bí ìyá.
Ẹ ṣé gan ma.
Mo kí ìyá wa ìyálòde. Mo kí Aláàjì Aláàjì yányán tù. Mo dẹ̀ kí ìyá wa náà yányán wà. Mo kí ìyá àwọn boys àti Mẹ̀dínà.
Àǹtí Mọ̀dínà.
Mo dẹ̀ kí grandma àwọn àfín. Mo kí ọmọ jagun. Mo kí sànwa. Mo kí gbogbo àwọn èèyàn mẹ̀sọ̀.
Ẹ ṣé gan ma.
Kí ìyá èdè ẹ lò léni. Mo kí ẹ̀yin ìyá wa mẹ̀sọ̀, mo dẹ̀ kí ẹ̀yin bàbá wa mẹ̀sọ̀. Ẹ ṣé gbogbo wa, ẹ kú ètò. Ṣé ẹ rí nǹkan náà tá à ń fẹ́ láti yọ ọjọ́ ẹ, òun náà ló ti ń ṣẹlẹ̀. Ṣùgbọ́n ẹ̀rù àwọn ọlọ́pàá Nàìjíríà wọn, ẹ̀rù wọn bà yàn.
Ẹ̀rù wọn bá yàn.
Ẹ̀rù wọn bà yàn. Ẹ̀bẹ̀ ní kábẹ̀ wọn kàn jẹ́ kó so èso rere, èso rere la fẹ́ kọ̀rọ̀ yìí so. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ọlọ́pàá tẹ̀ wá l'Àbújá tẹ̀ ń ṣiṣẹ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, wọn ní gbòkú ọmọ ká yín mọ́lé o.
Àmín o.
Ẹ jọ̀ọ́, ẹ ní fojú sọkún ọmọ ẹ̀dẹ̀ nígbàrúwẹ̀ lórí ọmọ. Ẹ jọ̀ọ́, ẹ ti bẹ̀rẹ̀ iṣẹ́ ẹ báyìí, inú wa ń dùn. Ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣàṣeparí ẹ̀. Gbogbo wọn, kẹ́ bá wa kó wọn, kẹ́ gbé bàbá Mohbad gan pẹ̀lú, kẹ́ gbé ìyá Mohbad, kẹ́ gbé àbúrò ìyá Mohbad, torí wọ́n jọra ẹ̀jẹ̀ ní, wọ́n jọra aṣọ ẹ̀jẹ̀. Kán gbé Wùmí ìyàwó Mohbad, kán gbé Àdúrà, torí ó wà á lé ńgbà tán ṣọṣẹ́ fún ẹ̀gbọ́n ẹ̀. Kán gbé Dàrósà, kán gbé gbogbo wọn bẹ́ẹ̀. Kán gbé ilé tán forúkọ Prime Boy tán fi replace, kí lorúkọ yìí ti ń jẹ́, kán kó gbogbo wọn.
Dàrúṣà, gbogbo wọn pátápátá. Dàmọ́lá.
Ẹ yo Dàmọ́lá. Kán kó gbogbo wọn àtàwọn tán pariwo pé Mohbad is dead, Mohbad is dead, kán kó gbogbo wọn. Ẹ jọ̀ọ́, ẹ ti bẹ̀rẹ̀ rere báyìí ò, kẹ́ bá wa parí ẹ̀ rere. Ah, Yomi Fábíyì, okun akin o, ọmọ akin ni ẹ́. Ọmọ akin tí ò kì í ṣojo. Agbẹ́kúdòsì fún ẹ, aṣegbòsà. Aṣegbòsà tírígbòsà fún ẹ.
Kùndùsì fún wọn.
Ẹnu abú ni a padà yìnyín. Ẹnu tán fi padé eégún, tán fi padé Ògún lórí ẹ, òun náà padà máa fi pé sọ pé Adétúngún.
Àmín.
Adúpẹ́ lọ́wọ́ ẹ, gbogbo àwa abiyamọ àgbáyé, ọkùnrin àbágbáyé, obìnrin àgbáyé, adúpẹ́ lọ́wọ́ ẹ. Ọ̀run gan dúpẹ́ lọ́wọ́ ẹ.
Àdúpẹ́ o.
Pé okun akin ọmọ ṣe. Pé gbogbo bó ṣe gbé pé ẹ tó olóko kékeré, ẹlẹ́pọ̀n tí ń rí, olóko tí ń rí, gbogbo olójú tí ń rí, olójú gidigbo onígbò ó tiẹ̀ wẹ̀yìn, iṣẹ́ tiẹ̀ ló ń bá lọ. Abiyamọ gidi ní abiyamọ tòótọ́, òkè òkè ṣàbíagbá. Adúpẹ́ lọ́wọ́ ẹ, ṣùgbọ́n o, ìbẹ̀rẹ̀ òkè ṣe oníṣẹ́ o, gẹ́gẹ́ bí ìwé mọ́ ṣe sọ.
Ó làfẹ́ ẹni bá forí tì í dópin la ó gbàlà.
Là ó gbàlà.
Túbọ̀ bá wà tẹpẹlẹ mọ́, túbọ̀ bá wà tẹpẹlẹ mọ́, máa tẹ̀ wọ́ tó máa wò sí, máa wo wájú, máa wẹ̀yìn, máa wo èébú tó ń bú ẹ, máa wo gbogbo rádaràda rádaràda tí bàbá Mohbad ń ṣe, tí àwa tá a pòǹgbẹ pé a fẹ́ mọ ikú tó pa ọmọ yẹn, tiwa ní kó túbọ̀ máa rò. Ó ṣe ọkọ mi, ó ṣe lágbára Ọlọ́run, ẹ̀kọ́ ìgò lẹ́sẹ̀ búburú ayé kan ò ní ṣubú lù ẹ́, àrùn kárùn kan kò ní sọ ẹ́ lọ́gọ̀.
Àmín.
Lágbára Ọlọ́run, ọwọ́ òkè ká gòṣì, ọwọ́ ayé ò ní ká, kò dẹ̀ ní ká mọ̀ ẹ́.
Àmín o.
Kò ní ká ìyàwó ẹ.
Àmín.
Àdúrà là máa máa ṣe fún àdúrà, àdúrà, torí abiyamọ gidi ni ẹ́. Ṣùgbọ́n kó túbọ̀ bá wa ránṣọ mọ́, kó lè jẹ́ kó yọrí sáyọ̀, kó má jẹ́ kó tó lọ dọwọ́rú. Nǹkan tó bá ti gbà la máa fún, kó má jẹ́ káwọn ọlọ́pàá Àbújá tó lọ dọwọ́rú. O ṣé ò bàbá. Tó ọ̀rọ̀ mi ò pọ̀ o, ọpẹ́ ọpẹ́ ni mo fẹ́ dá fún ẹ. Torí ibi tó bá ṣẹ́ dé, ibi tó bá ṣẹ́ dé la rí eléyìí tí bàbá Mohbad sọ pé nǹkan petition sàbújá, nǹkan kẹ̀kẹ́, àmọ́ petition rọ̀ ẹ̀ tó kọ, ó ṣe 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 lè kó kò rí ṣe.
Ẹ ṣé gan ma.
Gbogbo eléyìí tó ṣe náà, ó ń dàrú náà ni. Àbújá ló wà ń bọ̀rọ̀ lọ́tà ti dá lóhùn ẹ̀, kò wá kò lọ́wọ́ yẹ̀yẹ́ ẹ̀, kò tẹ̀ mọ́ pé ojú wò ó, ojú wò ó sí yẹ̀yẹ́ yẹ̀yẹ́ tó ń ṣe káàkiri. Lẹ́ẹ̀kan sí jàre, Yomi Fábíyì, ó ṣe kí ó ṣe àwa tí ẹ bí kí ó ṣe rédíò náà á tún ṣe a ṣe lọ́pọ̀lọpọ̀, akó ọmọ ṣe, akó àyàmọ̀ gidi ṣe. Adúpẹ́, adúpẹ́ lọ́wọ́ gbogbo wa pé gbogbo bọ́ ṣe ń bú wa tó, bọ́ ṣe ń fọ̀pọ̀ rí wa fún wa, àjẹ́ kó sún wa, àjẹ́ ó rẹ̀ wá. Ibi tó ti máa bí amọ̀ gidi nìyẹn. Ẹ ṣé, mo dúpẹ́, mo dúpẹ́. Ànífirú eléyìí gbà lágbára Ọlọ́run.
Àmín, àmín, àmín.
Òkè lọ́lá wa máa lọ sí.